Mo sọ̀rọ̀ 1983.
83.
Èmi ni mo ṣe bójú rí tó padà di ìrírí ayé.
Ṣé táwọn kọ́ lọ láwé àbí ọ̀tọ̀?
Ìyẹn náà ni mò ń sọ.
Ah.
Tape bójú rí tí à ń ṣe ní Rédíò Nàìjíríà Abẹ́òkúta ló kó lọ sí Rédíò Nàìjíríà Ìbàdàn. Mo ṣiṣẹ́ fún Ṣẹ̀fíù gan, ó dẹ̀ dèèyàn lẹ́nìí. Mo mọ̀ pé record kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún, ìkẹfà, ìkeje ni mo ṣe fún Ṣẹ̀fíù. Ṣe record fún Èjìrẹ́ Bonanza, mo ṣe record fún Santoma.
Èwo ló pé jù fún yín bẹ́ẹ̀?
Ibi tó o fẹ́ gbé mi wọ̀ yẹn.
Aláǹgẹ̀rẹ̀ lẹ́tọ̀. Ètò láǹgẹ̀rẹ̀ o. Aláǹgẹ̀rẹ̀ lẹ́tọ̀. Ètò láǹgẹ̀rẹ̀ o.
Ẹ bá mi dárúkọ yín fáwọn tó ń wà káàkiri àgbáyé.
Àrèlàgbáyé ará ọ̀jọ̀ wọn kú jẹ́ ìra bàbá aláṣkábọ́ tí ń pélé mọ́ ọmọ ṣe kó ní àbá òdìtẹ̀ ní ìmọ̀ràn ẹnìkan ò jọ bọ̀rọ̀bọ̀rọ̀ tí ní tòótọ́ Kọ́lá Pópóọlá. Nígbà kan wọ́n á ní latest alájì, ìgbà tó yá wọ́n ní double alájì, nígbà tó ń di mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà, méje, mẹ́jọ, wọ́n ní multiple alájì, nísìnyí uncountable alájì.
Fuji King, eré kan wà tí àwọn oní Fuji tí wọ́n ṣe ní ọdún 1984.
1984, yes, Fuji King 84. Mo súnmọ́ Ideal Publicity, Ahmed Akindele. A máa ń sọ̀rọ̀ ìṣàbọ̀ lọ́fíìsì ẹ̀ wà. A máa ń sọ̀rọ̀ àti one Mr Palm tó wá láti Ghana, wọ́n jọ ń ṣiṣẹ́ publicity ńgbà yẹn. A wá sọ̀rọ̀ àwọn olórin oríṣiríṣi lọ́ba dà, wọ́n ní a lè ṣe competition fáwọn olórin yìí, èmi mo jù ẹ́, èmi lọ̀gá. Nígbà yẹn gan wọ́n ń send kíní síra wọn gan ni, wọ́n ń sà síra wọn. Let me say it the way I should say it, wọ́n ń ságùn síra wọn gan nígbà yẹn ni. Nígbà yẹn wọ́n ń ságùn síra wọn ni. Náà mo wá ní okay, wọ́n ní báwo la ṣe ṣe? Akíndélé ní a máa ṣe. À ń pe bọ̀bọ̀ kan náà ní Bádémọ́sí. Gbogbo wa la jọ ń ṣeré, máa ń ṣeré ní Ìṣàbọ̀ ní ọ́fíìsì Ahmed Akíndélé ńgbà yẹn. Àti ọba ní bá a lè ṣe, bá a ṣe jókòó nìyẹn, bá a ṣe plan ẹ̀ nìyẹn. A wá ṣe Ogun State Fuji Competition. A wá pín sí four zones: Ẹ̀gbá zone, Ìjẹ̀bú zone, Rẹ́mọ zone, Yewa zone. A rìn débi wípé three three la rí as sponsor nígbà yẹn: Premier Hotel Ìbàdàn, Gateway Hotel Abẹ́òkúta.
Wọ́n sponsor ẹ̀.
Gateway Hotel Ọ̀tà ni wọ́n sponsor ẹ̀. Prices tá a gbà pọ̀ gan, ó pọ̀ ní ilé sọ́tán. Àwọn tá a gbà ó pọ̀ gan, mi lè rántí mọ́.
Ta ló wá gbégbá orókè?
Fancy Ayé Àlàmú ló first.
Àwọn wo náà jọ?
Àwọn pọ̀, gbogbo onífújì tó wà ní Ògùn State.
Ṣe lè rántí bíi mélòó kan fún wa gbà yẹn?
Mo rántí Fancy Ayé Àlàmú, Èjìrẹ́ Bonanza.
Jìrẹ́ Bonanza.
Àjàsá Manchester, Kẹ́múyẹ́ Ramọ́nì, bàbá olórin kékeré kan báyìí tó máa ń dé Sábàkà, gbogbo ìgbà ló máa ń dé Sábàkà. Around 86, towards the end of 86 lèmi mọ Ṣẹ̀fíù. Mi ò dẹ̀ mọ́ àsúnmọ́ra, ó ti ń ṣe àwọn eré kìí tá a ti ń gbọ́ wípé Ṣẹ̀fíù ń ṣeré báyìí, but 87 gógó lèmi ní contact Ṣẹ̀fíù ni mo lèmi àti Ṣẹ̀fíù pa, torí Ṣẹ̀fíù ló ṣe ìkómọ àkọ́bí mi. Àwọn players Abiola Babes, àwọn ọ̀rẹ́ mi nígbà tí mo bí àkọ́bí mi, Kàfílà, kọ́ ló ń bá mi dá sí, kọ́ ló ń bá mi dá àwọn ọmọ tiẹ̀ náà sí. Òun ní Ṣẹ̀fíù, àwọn ni wọ́n sọ pé àwọn fẹ́ pelére fún mi. Èjìrẹ́ Bonanza ni mo ní lọ́kàn láti pè fún ìkómọ ọmọ mi, torí ní 1985 Fancy Ayé Àlàmú àti Èjìrẹ́ Bonanza ló ṣe, ló wá kọrin, ló wá ṣeré fún mi fún oyè bàbá wa nígbà tí bàbá wa jẹ oyè Ológun, Jagunmólú Ológun, Jagunmólú Òkè Ọ̀nà. So Èjìrẹ́ Bonanza ṣeré ọ̀sán fún mi, Fancy Ayé Àlàmú ṣeré Alẹ́ mọ́jú fún mi. Kì í ṣe pé àwa náà lówó ń gbà yẹn náà, gbajúmọ̀ náà la fi ṣe. So ní gbogbo ìgbà yẹn, Ṣẹ̀fíù ò tí ì sí in vogue. Fancy Ayé Àlàmú ló gbé ife lọ lé 87 tí Ṣẹ̀fíù ṣẹ̀ṣẹ̀, tí mo ṣẹ̀ṣẹ̀ mọ Ṣẹ̀fíù dáadáa yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ bá Ṣẹ̀fíù sọ̀rọ̀. Musiliu Àdìsá ni mo kọ́kọ́ fẹ́ ṣe record ẹ̀, Tùsàmbọ́, torí ọmọ ìyá mi Musiliu tí ìyá mi bí next sí mi ló manage Musiliu Àdìsá Tùsàmbọ́ ń gbà yẹn. Tùsàmbọ́ ń kọ́ iṣẹ́ fíríjì lọ́dọ̀ Adéòkun ní Ìlúgùn níwájú ilé àwọn Gbénsọ́lá nígbà yẹn. Bẹ́ẹ̀ tígbà tí mo sọ, Musiliu, mo fẹ́ ṣe record, torí mo ti ṣe record Nawarudeen Society Youth Wing, mo ti ṣe record wọ́n gbà yẹn. Ihun tó dẹ̀ jẹ́ kí n ṣe record wọ́n gbà yẹn tí mo fi rí ṣe ni wípé mo ti ṣe PRO Alhaji Kollington Àyìnlá ní 1985 nígbà tí wọ́n ti Radio Nigeria Abẹ́òkúta. Tí Ṣẹ̀fíù Àlàó bá ti wà in vogue gbà ẹ̀, máa gbọ́dọ̀ ti mọ̀, because èmi ni mò ń ṣe Àyàndọ́là, Àyàndọ́là ní interview fún gbogbo eléré.
Nígbà yẹn.
Nígbà yẹn. Mo sọ náà ńgbà kan, èmi ni mo ṣe bójú rí tó padà di ìrírí ayé.
Ìrírí ayé wo?
Ìrírí ayé kan náà, gbogbo tape ṣe tó kó lọ sí Rédíò Nàìjíríà Ìbàdàn.
Ah.
Yes.
Ah, ẹ má tún dá nǹkan lẹ̀ o.
Ọ̀rọ̀ dá nǹkan lẹ̀kọ́.
Bàbá, ìrírí ayé ti fẹ́ ṣé táwọn kọ́ lọ láwé àbí ọ̀tọ̀?
Ìyẹn náà ni mò ń sọ.
Ah.
Tape bójú rí tí à ń ṣe ní Rédíò Nàìjíríà Abẹ́òkúta ló kó lọ sí Rédíò Nàìjíríà Ìbàdàn. Bẹ́ẹ̀ ló ti rí the first ẹni tí mo kọ́kọ́ fi ṣe bójú rí nínú ìrírí ayé. Ìrírí ayé kọ́ lè ní pé title ẹ̀ o.
Ó yé mi.
Bójú rí ní program yẹn o. Rédíò Nàìjíríà Abẹ́òkúta, Rédíò Nàìjíríà Abẹ́òkúta, ọ̀nà kọ́ bá pẹ́. Ihun tí mo rí ni wípé àwọn èèyàn ò kì í celebrate èèyàn lójú ayé ẹ̀. Tẹ́ni yẹn ò bá ti lówó kó láàmì láàka kí wọ́n gbà lọ́wọ́ ẹ̀bí, gbà lọ́wọ́ ẹ̀bí, wọ́n ò lè pariwo ẹ̀. I'm sorry to say I'm a fountain of wisdom. Traditionally, musically, artistry. Èmi ò ń wo, èmi ò ń translate news kí n tó ka news. Ẹ lọ bèrè ló GBC, ẹ bèrè ní Rédíò Nàìjíríà.
Ẹ ní wò.
Mi ò ń translate, máa gbà báyìí ni máa ṣe. Mo lọ sí program kan, mo lọ ṣe interview Kollington Àyìnlá, mo dẹ̀ máa ka news 6 o'clock. News tí wọ́n bá kà ní 4 o'clock, òun ni mo máa kà ní 6 o'clock. Mo kúrò ní Kollington Àyìnlá ní 10 minutes after 4 lálágbàdo. Our GM ní Rédíò Nàìjíríà Abẹ́òkúta, ọ̀nà kọ́ba pẹ́ngbà yẹn, Akíntóbi, bàbá Akíntóbi, Tolú Fátóyìnbó ni director of programs wa àbí controller of programs. Wọ́n ti ń dúró dè mí lẹ́nu gate báyìí wípé news máa fail lẹ́nìí, Pópó Ọlá dẹ̀ máa, àwọn máa sack ẹni. GM ń sọ bẹ́ẹ̀, Tolú Fátóyìnbó ń sọ fún bàbá Akíntóbi wípé, "I trust my boys." Èmi Kọ́lá Pópó Ọlá, Tọ́ba Ọ̀pálẹ́yẹ, Túndé Ọláníyì, Àṣàmú Akínrìndé, we are good good on the job. A bá sọ fún wọn nísìnyí wípé wọn ò ṣe nǹkan kan, wọ́n á máa bínú. Mo mọ broadcaster tó ń ṣe dáadáa lénìí. Tá a bá dẹ̀ sọ wípé ìwọ yìí, wọ́n á bínú wa ní wọ́n á là ń jowú wọn. Kí la fẹ́ jowú lára yín? Ṣọ́jọ́ orí mi mo fẹ́ dá padà sí tiyín ni, àbí owó tẹ̀ ń gbà ni mo fẹ́ gbà? No. So ńgbà tá a ṣe tí mo ṣe tá a ṣe bójú rí yẹn, kò sí ohun tó ń jẹ́ ìrírí ayé.
Àbúwà ẹ̀ gbọ́.
Kò sí ohun tó ń jẹ́ ìrírí ayé. Mo ń sọ̀rọ̀ 1983.
83.
Mo ń sọ̀rọ̀ 1983, 84, 85.
Ah.
The coup tó gbé àwọn díyà wọlé, àwọn Buhari nígbà yẹn, was 1984 December 31st.
Yeah, that's true.
Èmi nígbà tó dẹ̀ di January 8, 1985, wọ́n ti Rédíò Nàìjíríà Abẹ́òkúta. January 8, 1985 ni wọ́n ti Rédíò Nàìjíríà Abẹ́òkúta.
Kò sí ohun tá a ṣe mọ́ bẹ́ẹ̀, torí mo ti ṣe àyàndọ́là, àyàndọ́là, àyàndọ́là fáwọn eléré. Ìyẹn náà ló mú mi lead sí wípé èmi ni the last person tó bá Haruna Ìṣọ̀lá sọ̀rọ̀.
Ẹ́? Bàbá ń gà ní àgbà.
Yes, that was 1984. Èmi ni the last person tó interview bàbá yẹn kí bàbá yẹn tó sick. In fact, wọ́n ti ní traces of that sickness kí n tó lọ interview wọn. Tó bá jáyé ìsìn tá à ní fídíò ni, ó yẹ kí n ká ní record ẹ̀ ńlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo tapes tá à ń sọ yìí, ọmọdé ni mí gbà yẹn. No, mi ò attach importance mọ́, kò jẹ́ kí n ní.
Ẹ kàn ń ṣe.
Nǹkan kan ń ṣe ń tiwa, kan ń ṣe ń tiwa, fẹ́ lókìkí. Àwa ò lé owó, òkìkí là ń lé, the name, pé korúkọ wa jáde kí wọ́n mọ̀ wá là ń lé. Tó ń gbà tó ti Rédíò Nàìjíríà ní 1985 ni wọ́n kó gbogbo tapes yẹn, ni wọ́n kó lọ sí Rédíò Nàìjíríà Ìbàdàn, tí wọ́n fi wá gbé station yẹn ni wọ́n gbé fún OGBC. Ni wọ́n gbé fún OGBC.
One.
One. So OGBC one yẹn táwa wá padà sí àárí àwọn tapes yẹn mọ́. Wọ́n á dé lè padà sí Rédíò Nàìjíríà Ìbàdàn. Òótọ́ ni wọ́n pẹ́ àwọn gbà wọn kan nù wa padà sí Rédíò Nàìjíríà Ìbàdàn, bẹ́ẹ̀ táwa ò lè padà nítorí wípé ní 1985 tí wọ́n ta yẹn, òun ni mo ṣẹ̀ṣẹ̀ ṣe record Nawarudeen. Lẹ́yìn yẹn, ìyẹn ló jẹ́ kí n lọ ṣe PRO Alhaji Kollington Àyìnlá ni mo fi mọ̀ ń pa bá a ṣe ń ṣe record. Mo láwọn compositions lọ́dọ̀ Alhaji Kollington Àyìnlá, you can attest to it. O mọ bí Alhaji Kollington Àyìnlá ṣe ń ṣe sí mi níjọ́ tá a lọ ọ̀dọ̀ wọn. Torí wípé ìwọ̀nba ọpọlọ táwa náà ní láti gba youthful ọpọlọ yẹn, àwa náà jọ̀ọ́lẹ̀, inú bàbá dẹ̀ ń dùn sí wa. Èmi ní ìjó yóyò, ìjó yóyò gangan gangan náà ló ti wà controversial. Alhaji Kollington Àyìnlá, ó máa ń gba ọgbọ́n lọ́dọ̀ ọmọdé, á gba ọgbọ́n ọmọdé, á gba ọgbọ́n àgbàlagbà, á wá papọ̀ báyìí, á so mọ́ra wọn, á di odindi.
Sẹ́yìn lẹ wà níjó yóyò ni?
Ẹ́n?
Sẹ́yìn lẹ níjó yóyò?
Bóyá tá a bá rí bàbá Ọlájídé,
Ẹ́n?
bóyá tá a bá rí Ọlájídé, Ọlájídé á sọ ibi tá a ti rí ijó yóyò. Àwa
Ìdòwú Sàlámì lòun ní.
Èmi lèmi tún ní ijó yóyò.
Ẹni pé?
Ijó yóyò.
Títa ni?
Alhaji Kollington Àyìnlá.
Ah, ó tán, ó tán, ó tán, ó tán, wọ́n fọ́ gbogbo ẹ̀ lójú o. Ijó yóyò wo?
Ijó yóyò kan náà mo ṣe ní EMI Record.
Ṣé Abẹ́òkúta ni Ìdòwú Sàlámì wà?
Ẹ wà ní Ṣàgámù.
Ẹni tó bá sọ pé òun ni ijó yóyò Abẹ́òkúta ni, olórin Abẹ́òkúta ni, Myers River Bank Hotel
tó wà ní
ní Láfẹnwá, lódò ẹran.
Odò ẹran.
Ibẹ̀ ni mo ti ṣe concert níjọ́ kẹta iléyá. Eléré tó wà ń bẹ̀ lé ní 15. Shefiu wà ń bẹ̀, Èjìrẹ́ Bonanza wà ń bẹ̀, Easy Kabaka méjèèjì wà ń bẹ̀, Musiliu Adisa wà ń bẹ̀, Wàìdí Arówó Kókò wà ń bẹ̀, tatúni tatúni tatúni, there are so many wọ́n wà ń bẹ̀. Music concert tí mo lè sọ wípé mo ṣe tí mo break through láyé nìyẹn. So ti yé. So èmi tèmi dẹ̀ ṣe concert, tèmi rìn kiri, akàngbọ̀jọ́ yóyò ni. Láyé ìgbà yẹn, inú cassette tí wọ́n máa ń kọ ní wọ́n máa ń record gbogbo music sí. Nígbà tá a dẹ̀ rí, "Ah, bàbá, ah, orin yìí dáa o, ẹ jẹ́ ká fine tune ẹ̀, ká lò." Bàbá dẹ̀ nìkan lọ pé olórin yẹn wá. Kollington nìkan lọ pé olórin yẹn wá. Kollington dẹ̀ tẹ́ lọ́rùn, wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé káwọn lò ó, ṣé káwọn lò ó? Ó dẹ̀ mo ṣe ní tá a bá rí Ọlájídé social barrister, Ọlọ́run fọ̀run kẹ́, á sọ ẹni yẹn. Alówónlé Records ní Àgọ́bà, àjọ wà ń bẹ̀ ni.
Bí mo tún ṣe ń sọ yìí, mo rántí ẹnìkan náà tó wà ń bẹ̀, Àríyọ̀ Records níjàyè.
Níjàyè.
Bàbá Alhaji Kollington ní ṣé káwọn lò ó, ó lóun yọ̀ǹda, kí ló fẹ́? Kollington ò ní lo iṣẹ́ oníṣẹ́ láì gba àṣẹ lọ́wọ́ ẹ o. Bàbá Kollington tí mo mọ̀ when I was his PRO, torí mo jẹ́ kí wọ́n mọ, mo jẹ́ kí wọ́n mọ nǹkan tí wọ́n ń pè ní Copyright.
Copyright.
Though copyright is not protected then, nítorí pé kò tí ì sí serious law tó gbé jẹ ní Nàìjíríà. So based on that.
So Ìdòwú Sàlámì tó lóun ní jó yóyò báyìí nǹkan?
I don't want to go into controversy.
Tó lóun mú record yẹn lọ fàlàjì Kollington.
I don't want to go into controversy.
Well.
Ṣé Alhaji Kollington ti confirm pé lóòótọ́ ni?
Wọ́n sọ̀rọ̀ ń pa.
Bó wà láyé.
Well, 1984, ẹ ti jẹ́ ká mọ̀ pé Fancy Ayé Àlàmú ni.
Fancy Ayé Àlàmú ní Ogun State Fuji King, undisputed dọ́là. Màmá wa Cash Madam ló gbadé ló dé ládé.
Journey yín láti gbà yín nínú music industry, ẹ jẹ́ kí n mọ bó ṣe jẹ́.
Lẹ́yìn yẹn ni mo ṣe Ṣẹ̀fíù Àlàó. Mo sọ pé Musiliu Tùsàǹbọ̀ ni mo kọ́kọ́ fẹ́ ṣe record ẹ̀ tí àbúrò mi tó ń manage. So gbàtà pé Musiliu, Musiliu ní, ah, ó ti ẹ̀ dáa. Ìkọ́nú àwọn olóyè tó ń gbé Musiliu, tó ń náwó lórí Musiliu, ó wà ládùúgbò, ó wà ń bí nísìn, tó ń ná owó lórí Musiliu Àdìsá ńgbà yẹn, Tùsàǹbọ̀, ó wà ní ibi tẹ́tà àdókò nítòsí ló wà nísàlẹ̀ ńbẹ̀ yẹn. Òun ni Agbòsí Ẹ̀gbá. Chief Tajudeen Adésànyà tó tún jẹ́ baálẹ̀ Òkè Ìṣàjẹ́, wọ́n wà níbí sìn. Musiliu ní màmá òun ní kóun má tí ì ṣe record torí ọmọ ìyá onípákó Musiliu, ọmọ màmá onípákó. Ah, mo ní Musiliu, orin ẹ̀ ìdá. As at then, mi ò tí ì fi bẹ́ẹ̀ close mọ́ Shefiu dáadáa, despite the fact wípé òun ló ṣe ìkómọ ọmọ mi fún mi ní 1987. Mo wá ní ok, nígbà tó di 89, mo wá ní Shefiu, jẹ́ ká bẹ̀rẹ̀. Mo wá ṣẹ̀ṣẹ̀ wá reach out sí Shefiu through Ṣámú, ẹ̀gbọ́n ẹ̀ yẹn, àwọn bàbá mi ìrántí àwọn Abiola Babes Football Club tí ń gbà yẹn, àwọn ni wọ́n jẹ́ kí n tún close mọ́ wọn. Lọ sọ pé, ah, ìgbà tó bá ti rí record níṣe, wá ṣe ti Shefiu náà. Mo ní mi ìsúnmọ́ Shefiu. Wọ́n wá lọ gbé Ṣámú wá. Èmi àti Ṣámú wá jọ sọ̀rọ̀. Ṣámú láwọn ti ṣe tán. A dẹ̀ bẹ̀rẹ̀ practice. Sáàbò la ti ń ṣe practice níbi primary school Sáàbò. Ilé tó pẹ̀tẹ́sì kan wà níbi primary school Sáàbò yẹn, ibẹ̀ ni màmá Shefiu ń gbé ńgbà yẹn. Ibẹ̀ la ti ń ṣe practice ní primary school yẹn. Bí eré bí àwàdà la ṣe record yẹn. A wá lọ sí studio, mo wá lọ book Olúmọ Records, the first underground recording studio in Africa, Olúmọ Records. Ibẹ̀ la lọ láti lọ ṣe first record. Àwọn kan máa ń sọ fún mi wípé, "Ah, Ṣẹ̀fíù ò ṣe nǹkan kan fún ẹ, Ṣẹ̀fíù ń pọ́n mi lé tó bá rí mi lágbo." Ṣùgbọ́n mo mọ̀ pé record kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún, ìkẹfà, ìkeje, bẹ́ẹ̀ ni orí àtẹ̀lẹ́wọ́ mi báyìí ló ti jáde. Bẹ́ẹ̀ ni nígbà tí a bá produce tán, èmi ni mo máa lọ wá marketer. Èmi mo gbé Ṣẹ̀fíù dọ̀dọ̀ mo fún Alówólé Records. Record kan ṣe Alówólé bá wa ṣe kó tó di wípé ó bá wa jà. Ọlọ́run fọ̀run kẹ́ ẹ. Níjọ́ tí mo dẹ̀ lọ sọ f'Alówólé pé Alówólé wá bá mi market record Ṣẹ̀fíù tí mo fẹ́ ṣe, Alówólé sọ fún mi pé èmi, àwọn ọmọ yìí, àwọn hooligans yẹn, wọn kò lè ta record, wọn kò lè ta. Mo ní ìtẹ́mi fẹ́ ṣe ìyàtà ẹ jẹ́ ká dán wò. Àṣàdẹ́ láti ṣe practice jìnnà. Àṣé Tawakalitu Records ti wá sábẹ́kúta lẹ́ẹ̀mẹ́ta lórí Ṣẹ̀fíù, tó ń sọ fún Alówólé pé kí Alówólé connect òun mọ́. Tálówólé ò sọ fún pé kó lọ rí mi, right? So ńgbà tá a wá tá a máa wá ta record, Record Ṣẹ̀fíù yẹn, àwa gbé fún Alówólé Records. Alówólé ṣẹ̀ṣẹ̀ wà lọ gbé fún Táwa Kàlítù. Ọ̀dọ̀ Táwa Kàlítù láti wá lọ ń kó records. Ah, ẹ béèrè ìjọ tí Iléyá kọ̀la ni record Ṣẹ̀fíù àkọ́kọ́ jáde, Kandozo 90. That was 1990. Iléyá kù ọ̀la la ni record yẹn jáde. Ó láàmì láàká ní bẹ̀tí ńgbà tá a record tán, màá mú sample. Wọ́n máa ń fún wa ní sample yẹn, márùn-ún náà máa fún wa, round báyìí, white ni label lórí sample record. Màá máa mú lọ sí gbogbo record stores, àwọn ibi tó ilé iṣẹ́ record, torí junction, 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 junction ló máa ń wà. Màá ní kó play ẹ̀, màá wá jókòó síbẹ̀ báyìí, a lè ra nǹkan, a lè máa mú. Èmi ni mo ṣe, mo ṣiṣẹ́ fún Ṣẹ̀fíù gan. Tó bá mọ̀ fún mi, alhamdulillahi. Tó bá tún mọ̀ fún mi, alhamdulillahi. Ṣùgbọ́n mo mọ̀ wípé èèyàn kan dìde látòrí ẹsẹ̀ mi, látòrí iṣẹ́ ọpọlọ mi, nínú ọwọ́ mi lọ sókè. Ó dẹ̀ dèèyàn lénìí, ó di millionaire lénìí. Tó bá ń sọ pé nínú olórin tó lówó ní Nàìjíríà lénìí, tí Ṣẹ̀fíù ò bá sí ní number 4, á wà ní, tí ò bá sí ní number 3, á wà ní number 4. Ẹ́ so láàrin ẹ̀, àkúrò lọ́dọ̀ Alówólé la lọ ọ̀dọ̀ Alágbádá, Alágbádá Records. Òun náà fi àyíníke Ìbàdàn nígbà yẹn. Ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibi tá a bá dé.
So record Méje.
Méje ni mo ṣe fún Ṣẹ̀fíù. Gbọ́dọ̀ tí mi ò fẹ́ sọ, kò dẹ̀ dáa kí n sọ. Tí n bá mú album Ṣẹ̀fíù jáde, photograph tó wà nínú album Ṣẹ̀fíù yẹn, Ọmọláyàjọ́ ni, Ọmọláyàjọ́ ni. Nígbà tí à ń ṣe archival materials, bóyá number 3 bí number 4 ní archival materials. Ẹgbà gbòmìnira nígbà ayé Eli Ìṣàbí nìkan.
Tán sọ fún wa pé ẹgbà.
Àwa ṣe fídíò ní ìta Ìyàmọ̀dẹ̀ ń bí báyìí. Eh? The first video Ṣẹ̀fíù lórí Fuji night, Fuji Kandozo 90. Eh? Mi mọ̀ bóyá bọ̀ yẹn ṣì wà láyé. Kámẹ́rà kan tá à ń pè ní M7 la fi yà á. Omidala tí ń lọ yá gba kámẹ́rà yẹn lọ́dọ̀ bọ́ì kan. Bọ́ì yẹn lónìí kan ló ní kámẹ́rà l'Abẹ́òkúta ń gbà yẹn. Kọ́lá Lawal.
Image.
Image ló yà á. A lọ Ogun State Hotel náà later la ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ akágba ilé yìí kó wá bá wa yà, kágbà tọ̀hún kó wá bá wa yà. Ṣé mọ̀ pé ẹni olórí tó bá ń dìde, alámọ̀ràn máa ń pọ̀. Oníkálukú náà dẹ̀ rí ìwọ̀n fẹ́ jẹ́ látara ẹ̀ náà ni wọ́n ń ta sí. Ọwọ́ tó fẹ́ máa gbà ní gbogbo ìgbà tó bá ti ń ṣeré ni wọ́n ń ta sí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ṣẹ̀fíù Àlàó òrelẹ̀ láti ìgbà tí Ọlọ́run ti ní kí n mú wá pé yá wá wá lọ ṣe record ti 1990. Àjọlọ mọ́kà náà ní 1993. Àjọlọ mọ́kà àkọ́kọ́ ni 2002. Mọ́kà tí wọ́n sọ wípé ọ̀tá ẹ̀ kú, àjọlọ ni. Èmi àti ẹ̀ lájọ wà ní Jaba tí Wọ́n sọ wípé tọ́lọ́tà ẹ̀ kú.
ṣáàjọ wà Mẹ́kà. Tán lọ tẹ̀sẹ̀, wọ́n tẹ ọ̀tá Ṣẹ̀fíù mọ́lẹ̀.
Àjọ wà lórí òkè yẹn ni. So ìyẹn ojúlówó ọ̀rọ̀ ni. Tí Ṣẹ̀fíù bá ti làmì, tó bá ti wà nínú eléré ńgbà yẹn, á participate nínú Ogun State Fuji competition o. Ṣùgbọ́n àròlé olórin ni o, unbeatable ni o, arìn o.
Ẹ̀rìn.
Àṣẹ̀fíù ọmọ tó ń rìn ni.
Rìn báwo?
Kì í ṣọ̀lẹ. Ṣẹ̀fíù ń ṣọ̀lẹ. Tí Ṣẹ̀fíù bá ń fọwọ́ pa ètè báyìí, orin ti dé nìyẹn o. Oníkálukú lọ́lọ́run fún níṣẹ́ tiẹ̀, ló fún ní ọ̀nà tó máa bá ṣiṣẹ́ ẹ̀. Èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, tí inspiration tèmi bá dé, ó níbi tí inspiration mi ń bá mi.
Toilet ni inspiration tèmi máa ń bá mi. Toilet.
But tí Ṣẹ̀fíù bá ti ṣe báyìí, ó dẹ̀ máa ń ṣe gan.
Tí Ṣẹ̀fíù bá ń ṣe báyìí, Ah, orin dé nìyẹn. Tó bá gbọ́ orin tàjò bọ́ sílé o, orin mà ti tàjò bọ́.
Ẹ̀rìn.
Orin tàjò bọ́ sílé Kúnlé, orin tàjò bọ́ síkùn wa, ee, orin tàjò bọ́ Kúnlé o, orin tàjò bọ́. Ọlọ́run fún oníkálukú lágbára tiẹ̀, Ọlọ́run dẹ̀ fún oníkálukú ní ọ̀nà tó máa bá di inspirations tiẹ̀.
So record 7 lẹ ṣe fún Ṣẹ̀fíù.
Ọlọ́run wà.
Lẹ́yìn Ṣẹ̀fíù nǹkan, àwọn míì wò lẹ tún?
Lẹ́yìn Ṣẹ̀fíù, mo ṣe record fún Ejire Bonanza.
Lẹ́yìn Èjìrẹ́ Bonanza?
Mo ṣe mẹ́ta. Mo ṣe record fún Santoma.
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 Ok, lẹ́yìn Santoma nǹkan?
Mo ṣe mẹ́ta náà ni mo ṣe fún Santoma.
Èèyàn mẹ́ta tẹ ṣe fún nìyẹn àbí?
Ẹ bẹ̀ mo participate nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn oní records.
Ok, but èyí tẹ́ ẹ ṣe gangan mo fẹ́ Mẹ́ta yẹn.
Tí mo ṣe kankan nìyẹn. But mo wà nínú production Kollington márùn.
Mo ń bọ̀ ká tó lọ́dọ̀ Kollington. Èyí tẹ́ ṣe yẹn, Ṣẹ̀fíù,
Èjìrẹ́ Bonanza, Saheed Santoma.
Èjìrẹ́ Bonanza, Èwo ló pé jù fún yín bẹ́ẹ̀?
Ah. Ibi tó o fẹ́ gbé mi wọ̀ yẹn, wọ́n á bínú.
Wọ́n á bínú.
Torí kò sẹ́ni tó sanjọ́ nu wọn.
Ẹ́.
Sẹ́ni tó sanjọ́. Ṣẹ̀fíù ò sanjọ́ fún mi, Èjìrẹ́ Bonanza ò sanjọ́, Saheed Santoma ò sanjọ́. Kódà àwọn ọmọọṣẹ́ Saheed Santoma, wọ́n wá nà mí lọ́fíìsì mi ládàá tán.
Kí ló dé?
Wọ́n ní record àwọn tí mo tà kì í ṣe iye tí mo tà ni mo declare fáwọn.
Ah.
Oníṣẹ́ mi ni mò ń rù kiri ni, èmi kọ́ mò ń rù kiri, ń bówó mi ni mo fi ṣe é. Ṣe bígbà tí n bá recover owó mi tán la tó ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ èrè. Bá a dẹ̀ ṣe ń kó là ń kó fáwọn tó à ń lọ kó fáwọn tó ń ta record ni ńgbọ̀n bàtà tán lọ́sẹ̀ máa mówó wá. Òótọ́ ti Ṣẹ̀fíù, production ní tèmi, marketing àwọn marketers yẹn ni. So tó bá declare náà ni wọ́n declare.
Àwọn ọmọ wo ló wá náà yín lọ́fíìsì?
Àwọn ọmọ Saheed Santoma, wọ́n ná mi lọ́fíìsì mi o.
Ah.
Mo wá sọ, mo ní Santoma, mo wá wá Santoma, kò sí fóònù gbà yẹn. Mo wá wá Santoma lọ, mo ní Santoma, mo ní àwọn ọmọọṣẹ́ wa nà mí.
Ah.
Ah. Mo ní aṣọ mi ló fi ya album record yẹn o, oògùn mi wà lára ẹ. Ah, Saheed dọ̀bálẹ̀ báyìí ní bàbá mi, torí ń gbọ́ òkú ìyá ìyá mi, Saheed Santoma ló wá ṣeré fún mi àti Ṣínà Àkànní. Níṣẹ́ ló dọ̀bálẹ̀ pé, "Ah, bàbá, ẹ má bínú." Mi ò lè sọ wípé nǹkan tó affect Saheed Santoma nìyẹn, torí àwọn boys yẹn, ó lóun ò fẹ́ rí wọn mọ́, kọ́ má sùn mọ́ wọn mọ́, pé wọ́n lọ na olóore àwọn. Àwọn tèjìrẹ́ Bonanza wọn wà ṣe bí Táwàkálítù ló bá wa ta record Èjìrẹ́ Bonanza, ọgọ́ta ọgọ́ta dẹni.
Owó aláàárọ̀ àpé.
Owó aláàrú àpé, owó wọn á pé, owó production tèmi gan ò yọ.
Ah ah.
Tí wọn bá tí ì mú olórin, kò ṣeré mẹ́. Kódà a ṣe fídíò Èjìrẹ́ Bonanza, ewúrẹ́ wọlé mi mà yọ ọgí mà lé lọ, àgùntàn wọlé mi mà yọ ọgí mà lé lọ. Gbogbo àwọn artist tá a kó sínú ẹ̀, wọ́n gbowó iṣẹ́ tí wọ́n lọ. Bàbá Ògúngbè, Igwe, Ọláìyá, Latin, gbogbo wọn gbowó iṣẹ́ tí wọ́n lọ.
Ọláìyá.
Ṣùgbọ́n àwa tá a wà ní production line, bá a bá máa rí ṣá, bóyá bọ́lá ń bá lóun tó padà dé.
So, ṣé kò sérè inú ká máa invest sórí olórin ni?
Tó o bá máa invest sólórin, àfi kó ready láti ta production yẹn fúnra rẹ̀. Tó o bá kẹ̀tẹ̀ fúnra rẹ̀, o ò lè rówó nú ẹ̀. You must be ready to invest and be the marketer.
Ok, now, ìgbà tẹ́ dọ́dọ̀ Kollington, ìrìn àjò yẹn lọ́dọ̀ Kollington?
Báwo ni? Very perfect, beautiful.
Àti pé báwo ni Kollington ṣe connect yín? Abẹ́òkúta lẹ́wà?
Abẹ́òkúta ni mo wà nígbà tí wọ́n ti Rédíò Nàìjíríà Abẹ́òkúta ní 1985. Àwa bẹ̀rẹ̀ sí í fúre kiri. Mo kọ́kọ́ lọ kan speaker jọ, mo ṣe ìyá Síkírù, bàbá Síkírá tí wọ́n ń ṣe ń gbà yẹn.
Ó ní mo ń ṣe kiri, mo gba ṣọ́ọ̀bù náà sí junction Jàyè, níbi bus stop Jàyè yẹn, lẹ́gbẹ̀ẹ́ Dáre Gbọ́láhàn ni mo gba ṣọ́ọ̀bù sí nígbà yẹn. Bàbá Síkírù, bàbá Síkírá, Alhaji record Alhaji Kollington nǹkan wá jáde ńgbà yẹn. Alhaji wá wá sábẹ́kúta, wọ́n wà lọ́dọ̀ Àríyọ̀, Àríyọ̀ Records, tọ́lá Àríyọ̀ jọmọ dáadáa gan o. Wọ́n wà lọ́dọ̀ Àríyọ̀. Mo wá tajú kan, mo wá rí wọn lọ́ọ̀kan. Ah, bàbá rèé. N bá sáré lọ bá wọn. Ah, bàbá, n bá kí wọn, n bá ní, "Kọ́lá, ah, níbo ló wà? Mo ti ń wá ẹ, mo gbọ́ pé wọ́n ti ti iléeṣẹ́ yín. Kí ló wá ń ṣe ń sìn? Kí ló wá kí báwo ló ṣe ń live? Báwo ló ṣe ń survive?" Ah, mo ní, "Bàbá," mo ní, "ṣọ́ọ̀bù mi nìyẹn lọ́ọ̀kan, mo ń ta record wẹ́rẹ́wẹ́rẹ́." Kí mo wá fi ń ta record yìí? Kí ní disco set tí mo nínú ilé mi ni mo kó lọ sí engine yẹn àti turntable yẹn ni mo máa gbé láràárọ̀, ni mo máa gbé wá sí Ìjàyè, ni máa fi play, torí bó bá play, wọn ò ní rà á. A ṣẹ̀ máa lọ sọ́dọ̀ àwọn alówó ńlé lọ ra bíi mẹ́ta mẹ́rin tá a máa dà sórí igbá àti kásẹ̀tì nígbà yẹn. Bàbá ní, "Ìjọba ló fẹ́ ṣe léyìí gbà jọ tí ṣọ́ọ̀bù jàre ṣoṣoṣoṣoṣo lágbàdo." A sọ̀rọ̀ débẹ̀ ìjọ tá a jọ lọ, àbí?
Bẹ́ẹ̀ni.
Bàbá wa lọ gba, nígbà tí mo dágbàdo nílé wọn, wọ́n wá lọ gba yàrá kan fún mi nílé Pópóọlá Popson Ọláọ̀fẹ́. Ibẹ̀ ni bàbá gba yàrá kan fún mi. Màá wá máa ti Abẹ́òkúta wá sẹ́kọ̀ọ́. Ìjọ tó bá jẹ́ pé máa sùn, ibẹ̀ yẹn ni máa sùn.
Bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ pẹ̀lú Kollington.
Torí Bí mo ṣe ṣiṣẹ́ pẹ̀lú, mo dẹ̀ níyàwó àfẹ́sọ́nà ń gbà yẹn. So nígbà tí ìyàwó mi wá wà ní oyún ní 87, Alhaji Kollington dẹ̀ dúró tì mí dáadáa. Ìjọ máa tọrọ ìyàwó mi, ah, sẹ̀líkà yẹn funfun nẹ́nẹ́ ní tó bams làbá gbé fún mi wípé kí n lọ fi tọrọ ìyàwó mi nílé ìyàwó mi.
Wọ́n fún yín àbọ̀n ya yín?
Ọ̀ya mi ni o.
Ah.
Ọ̀ya mi ni o. Dráìfà wọn ló wà, wọ́n repo sí imú ìná ₦1 lé lórí. Wọ́n dẹ̀ fi àwọn ọmọ ẹlẹ́gbẹ́ wọn bíi márùn-ún, wọ́n ní kó tẹ̀lé mi lọ lọ́dún náà lọ́hùn nídìí òro. So iṣẹ́ tí mo ṣe pẹ̀lú Alhaji Kollington, Ọlọ́run ọba sọ wípé kí ẹ̀jẹ̀ mi àti bàbá kó papọ̀ gan. Tí n bá padà wá sábẹ́òkúta, màá wá, èmi náà máa jókòó, èmi náà compose díẹ̀, máa mú lọ fún wọn. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn náà ní official composer, àwọn tó ń compose fún wọn gbà yẹn, àwọn náà máa ń, bàbá Kollington náà máa ń compose fúnra wọn. Atẹniṣe mẹ́ẹ̀s ó wà l'Abẹ́òkúta ń bí ngbà yẹn. So
Bọ́rọ̀ Kollington ṣe jẹ́ nìyẹn.
bí kọ̀rọ̀ Kollington ṣe jẹ́ nìyẹn.
So ẹ ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn onífújì gan.
Mo ṣiṣẹ́ pẹ̀lú ní fújì gan. Ohun tí mo fi ṣiṣẹ́ pẹ̀lú ní fújì gan kò lè jọ̀rọ̀ concert lọ. Máa ń gbé wọn fún concert, máa ń ṣe concert kan.
Ààfin kábíyèsí Aláké la wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣólóyè nìyẹn ni?
Olóyè ni mí ní Gbàgùrà, ṣùgbọ́n Ẹ̀gbá, ààfin Aké, gbogbo Ẹ̀gbá ló ní, àtàké àtọyìn Òkè Ọ̀nà, Gbàgùrà, Òwu, Ìbàrà, gbogbo wa la jọ ní, nítorí pé òòṣà kan ṣo tí gbogbo Ẹ̀gbá ń sìn ló ní Aké tá a wà yìí, tí ó ṣe bàbá wa kábíyèsí aláìlúwà Ọba Michael Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ Òkúkẹ́nù the fourth, Òkúkẹ́nù kẹrin.
Kẹrin.
Torí Òkúkẹ́nù ní ọba Aláké Ẹ̀gbá àkọ́kọ́ tí wọ́n jẹ ní 1854.
1850.
54 Òkúkẹ́nù àkọ́kọ́ jẹ.
Ìgbà olùkú kẹ́nu kejì jẹ?
Ẹ tá a bá lọ tú ìtàn nìyẹn, ìyẹn á máa pẹ́, ṣùgbọ́n mo mọ̀ wípé Òkúkẹ́nù kẹrin ló wà lórí àpèrè báyìí.
ló wà níbẹ̀. Ẹ tún máa ń káwọn èèyàn lọ Mẹ́kà.
Bẹ́ẹ̀ ni.
Mo ti ẹ̀ gbọ́ pọ́dún kan wà tẹ́ káwọn èèyàn lọ Mẹ́kà tó di wàhálà.
Ah! Iṣẹ́ mọ́kà, èrè méjì ló wà ńbẹ̀. Èrè àkọ́kọ́, èrè àpò wa. Èrè kejì, èrè ọ̀dọ̀ Ọlọ́run. La fi máa ń sọ wípé iṣẹ́ wa nígbà míì, tó o bá fi inú kan ṣe, tó o bá ti ṣe mistake kékeré, á di wàhálà o. Mistake kékeré báyìí á di wàhálà. Nígbà míì, mistake bẹ́ẹ̀ lè má wà lọ́dọ̀ àwa tá a gbèrò, ó lè jẹ́ látọ̀dọ̀ àwọn tí wọ́n bá wa ṣètò ní àwọn elétò. Ṣùgbọ́n látara bí àwọn elétò yẹn náà, ó pín sọ́nà méjì. Bí ó bá jẹ́ di visa, á jẹ́ di ticket, torí wọ́n bá ti mú tá a bá rí visa gbà, téèyàn ò bá rí ticket rà, wàhálà máa dé. Nígbà míì, a lè sọ wípé ẹ jẹ́ ká ra ticket lẹ̀. Date tá a bá kọ sí ticket, ó lè má bà visa mú, ó lè má bà gbà tí visa bá máa dé. Bá a bá gba visa ńgbà míì, ó lè má bàsíkò tí ticket tó máa jáde. Á wá di yánpọn yánrin. Ṣùgbọ́n àwọn èrò tí wọn kì í ní sùúrù láti gbọ́ àgbọ́yé àwa tá à ń gba èrò, òun ni ó ń jẹ́ kí wàhálà yẹn kó túbọ̀ wà rẹ àwa gbèrò lọ́rùn. Àwa tí a wà nídìí ọ̀rọ̀ yẹn, nídìí iṣẹ́ yẹn, lódodo, kò sí ká má rí kọ̀ǹdánù rẹ̀ sí o, kò sí ká má rí kọ̀ǹdánù rẹ̀ sí. Àwọn kọ̀ǹdà kọ̀ọ̀kan náà wà tó ṣe wípé try and error làwọn náà fi gba iṣẹ́ alálàájì pé, ah, owó wà ńbẹ̀, owó wà ńbẹ̀, èmi náà lọ ṣe, màá rówó lẹ́lòmíì bá débẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Kí ló ṣẹlẹ̀ ńgbà yẹn, bóyá àwọn kan lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀?
Ẹ ṣe. Ihun tó ṣẹlẹ̀ nígbà yẹn ni wípé mo lọ ra allocation kan lọ́wọ́ company kan. Mo forúkọ bo company yẹn láṣìírí. Àwọn tó wá ta allocation yẹn fún mi, èmi ni mo lọ ṣe gbogbo processing, gbogbo kìíní yẹn láti Saudi. Mo gba gbogbo necessary documentations tó yẹ kí n gbà láti Saudi, ṣùgbọ́n ihun tó yẹ kí wọ́n bá mi send láti Nàìjíríà sí Saudi, ìyẹn owó tá à ń san sí commission, kò tètè wọlé. Owó yẹn tí ò tètè wọlé sọ́hùn kò jẹ́ ká tètè rí visa ẹ̀ ṣe. Àìwá tètè rí visa ṣe yẹn, ó ti wá affect ticket tá a kọ́ lẹ̀, torí by calculation àti calculate wípé yes, visa wá dé lásìkò báyìí gẹ́gẹ́ bí ètò tí National Hajj Commission ń ṣe. Ṣùgbọ́n owó tí ò wọlé, torí lórí system ni owó yẹn máa bá wọlé sí ọ̀hún. So iye visa, iye bówó yẹn ṣe ń wọlé náà máa já owó. Àwa ò ní IBAN account ni wọ́n ń pè. Àwa ò ní authority láti gba owó lórí account yẹn, a lè gbà. Agent táwa náà ti ní lọ́hùn, tá a ti gbé gbogbo documentations wa, tá a ti gbé fún àwọn, ni wọ́n máa bá wa ṣe ayé kìíní yẹn. Ó dàbí kí a fẹ́ já owó lórí kìíní sìn, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa já owó lórí account yẹn. So bó ṣe jẹ́ rí nìyẹn.
Ìyẹn ló fà á.
Ìyẹn ló fà á. So ìgbà tó dẹ̀ ti lè takora wọn, àfi ká fi wọ̀rọ̀ kọ̀ ṣàdá. Ihun tó bá jẹ́ ọgbọ́n ọnú, àfọgbọ́n ọnú ṣe é. Ihun tó bá jẹ́ ẹ̀bẹ̀, àfẹ̀bẹ̀ ṣe. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá wa yanjú gbogbo ẹ̀.
Now, ìgbà kan wà tán ẹ wà ní àjì tán láwọn òyìnbó, ẹ ṣe kinní kan tó gbé tó bá jọ́ mọ́ yín ni ó ṣeé ṣe kán tì í mọ́lé ńgbà yẹn, ṣe rántí?
Kasnati Elele, 1994 hajj ló ń sọ yìí.
1994 hajj.
1994 hajj.
Kí ló ṣẹlẹ̀?
N tó ṣẹlẹ̀ ní nígbà yẹn, wọn ò gba èèyàn láàyè láti ṣe fídíò. Ṣùgbọ́n nígbà tí mo ti lọ hajj 91, 92, 93, mo rí àwọn nǹkan kan wípé ọ̀pọ̀lọpọ̀ ní àwọn nǹkan tó sápamọ́ fún àwa mùsùlùmí, tó ṣe wípé Ẹnu lásán ò lè ròyìn ẹ̀ kó yé àwọn tá a bá ń ròyìn fún. Mo wá decide pé, ah, broadcaster ni mí. I started as a television newscaster and producer. Mo lè ṣe hajj video, comprehensive documentary lórí ọ̀rọ̀ hajj láti bẹ̀rẹ̀ dé òpin, àtàlọ àtàbọ̀, àwọn èèyàn ń rí adẹ̀ fún àwọn èèyàn ní ìrírí. Ok, no problem. Mo bá gbé ìgbésẹ̀, mo lọ sí airport, mo lọ gba approval láti record, because téèyàn bá máa record ní airport, our airport facilities, ó gbọ́dọ̀ gba approval. Ṣùgbọ́n bàbá wa kan ń sọ fún mi ńgbà yẹn, ńgbà tí mo lọ bá wọn pé mo need approval fún Saudi, pé à mamnu ní fọ́tò àti fídíò ní Saudi.
Mamnun?
Mamnun.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Mamnun ni pé it is ohun tí wọ́n ban, tí èèyàn ò gbọ́dọ̀ ṣe. Wọ́n á ní ok, tá a bá dọ̀hún, a gba approval ń bí ibà. Àwọn ibìkan náà wà tó jẹ́ àwọn ibi tí ó ṣe wípé a lè mamnun náà ní bí ní Nàìjíríà ń bí báyìí, tá a lè lọ bẹ̀ pé ok, a fẹ́ a máa gba approval ni, pé tá a bá dé Saudi, máa gba approval. So ìgbà tí mo wá dé Saudi, mo sọ fún Muasasa, torí mo ṣiṣẹ́ yẹn pẹ̀lú Ogun State Pilgrims Welfare Board ni nígbà yẹn. Dr. Kamaldeen Kuti, àwọn ni chairman Ogun State Muslim Pilgrims Welfare Board nígbà yẹn. Àwọn bàbá wa Dr. Leshi àtàwọn bàbá Adam Kéwúyẹmí, àwọn ni wọ́n wà ní imam tó ń kó wa ṣe tawaf, tó ń kó wa ṣe ziara nígbà yẹn. Alhaji, Ọlọ́run fọ̀run kẹ́ wọn, wọ́n wá láti Ayétòrò, àwọn ni Akórèdé, àwọn ni imam Abadiya ńgbà yẹn, àwọn ni secretary Ogun State Muslim Pilgrims Welfare Board. Mo dẹ̀ sọ fún wọn gbà yẹn pé n báyìí ni mo fẹ́ ṣe. Nígbà tá a wá dé Saudi, mi wá tètè rí approval yẹn gbà. Mo wá gbé kámẹ́rà, mo wá ń ṣiṣẹ́ lọ. Ibi òkè Ajyad Road, abẹ́ tunnel báyìí la máa ń bá wọ Kaaba láti Ajyad Road. Ajyad Road yẹn, orí òkè ló wà. So tá bá lè ti bá bẹ̀, a máa yọ sí Kaaba. Tá bá ti yọ sí Kaaba, a máa wọnú Baitul Atiq. Mo wá ti record tán, mo mọ̀ pé mi ò lè gbé kámẹ́rà wọ Kaaba, mi ì dẹ̀ lè gbé kámẹ́rà dé Àràfá. Olójú ibi tí mo lè gbé kámẹ́rà débẹ̀. Mo fẹ́ máa, mo sáà make sure pé mo ń pick àwọn èèyàn wa pẹ̀lú àwọn bí nǹkan ṣe ń lọ. Mo wá gbanú tunnel yẹn jáde, mo gun bridge, steps tí wọ́n ṣe lọ sórí òkè tá a lè fi dé òkè Ajyad yẹn. Ibẹ̀ ni mo wá lọ dúró sí. Mo wá ń film, mo ń ṣe elevation recording tí mo fi ń pick àwọn random materials níbẹ̀ yẹn. Ah, mo gbé fún Saudi o, bí mo ṣe gbé fún Nàìjíríà, aircraft tó ń lọ náà fi rí mi, helicopter.
Aircraft.
Nínú helicopter yẹn náà ti rí mi. Wọ́n wá trace mi, wọ́n wá mú mi, wọ́n mú mi sọ̀kalẹ̀. Wọ́n wá ní kí n jókòó pẹ̀lú kámẹ́rà mi. Bọ́n ṣe mú mi lọ́dún yẹn nìyẹn. Ìyókù ìtàn ni.
Ẹ́.
Ìyókù ìtàn ni, nítorí pé ire ló padà já sí. Mo dẹ̀ ṣe video coverage hajj yẹn láti 1994 yẹn, mo ṣe di 2015. Ẹnìkan ló máa lànà o, ọ̀pọ̀ èèyàn ló máa rìn bẹ́ẹ̀. Nígbà tí mo bẹ̀rẹ̀ kíní yẹn ní 1994, owó mi ni mo fi ń ṣe é. Mo wá ń tà á fáwọn èèyàn, ṣùgbọ́n mo tún máa fi ọpẹ́ fún àwọn bàbá wa mẹ́rin kan. Bàbá wa mọ́ Alhaji Chief Surajudeen Yusuf Mọ́ Motors, àwọn náà kọ́kọ́ bá mi sponsor program yẹn lórí television, lórí OGTV nínú àwẹ̀ 1995.
Àwọn náà sponsor 30 days. Mo wá ń gé nínú àwẹ̀, nínú àwẹ̀ sáárì ni wọ́n máa ń wo program yẹn ní 1995. Kò sẹ́ni tó ṣe rí, gbogbo ẹnu ni mo fi sọ, kò sí ẹni tó ṣe é rí. Mi ò lè sọ yàtọ̀ sí ìtí Saudi bá ṣe fúnra ara wọn. But individual in Africa.
Eh?
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi ńlá Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi ńlá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi la Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
In Africa.
Eh?
Kò bẹ́ẹ̀, ẹ lọ go into records.
Africa fẹ́ o.
Go into records, kò sí, torí tó bá wà nígbà tí wọ́n mú mi yẹn, á rí wọ́n á rí bí refer sí èèyàn kan ti ṣe rí. The record is there. Bàbá wa Fagbems.
Fatai Gbémisọ́lá.
Fatai Gbémisọ́lá, àwọn náà wá, àwọn náà bá kò sponsor fún production yẹn. Bàbá wa J. Popson Thousand, àwọn mẹ́rin yẹn wọ́n dúró tì mí, wọ́n dẹ̀ ràn mí lọ́wọ́ débi wípé gọ́ọ̀mẹ̀ntì ò ra kinní yẹn lọ́wọ́ mi ńgbà yẹn. Mò ń tà fún àwọn alálàájì tí wọ́n lọ ní ìwọ̀nba owó production tó yọ mo fi dúpẹ́. Ṣùgbọ́n gbà tó di 1995, Dr. Kamaldeen Kuti, wọ́n ní Ogun State government á fún mi ní ticket, free ticket. Wọ́n fún mi ní free ticket. Wọ́n dẹ̀ ní wọ́n máa ra iye pilgrims tó lọ sí Mọ́kà lọ́dún yẹn wọ́n lọ́wọ́ mi. Wọ́n fún mi ní free ticket. Nígbà tí mo dé, tí mo ṣe production yẹn tán ní 1995, iye pilgrims tó lọ sí Mọ́kà yẹn, wọ́n rà lọ́wọ́ mi. Àwọn tí wọ́n fẹ́ lọ ní 1996, wọ́n wá ń fún wọn, wọ́n ń fún wọn gẹ́gẹ́ bí one of the no àwọn packages tó ń fún wọn, bí aṣọ tí wọ́n ń fún wọn àti Manaskal Hajj. Wọ́n fi ṣe Manaskal Hajj nígbà yẹn. So bẹ́ẹ̀ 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 ló fi di wípé àwọn kan wá hijack ẹ̀, wọ́n lo agbára apáwàláwà níjọba, wọ́n gbà lọ́wọ́ mi.
Ṣé l'Ógùn State?
L'Ógùn State, wọ́n gbà lọ́wọ́ mi. Wọ́n wá ní That should be 2005.
Ìyàwó nìyẹn? PDP nìyẹn o.
Ah, mi ò sọ ẹgbẹ́ kan.
But àwọn tó ṣàwà
Àwọn tó wà níjọba, wọ́n gbà lọ́wọ́ mi, wọ́n lo agbára, wọ́n gbà lọ́wọ́ mi. Ìgbà yẹn náà wá ní kí Ministry of Information kó wá máa ṣe ihun tí mo fọpọlọ gbélẹ̀ ni. Mi ò jèrè ẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé èrè financial and physical èrè tí mi ò jẹ lórí ẹ̀, máa jẹ́nu sàárè, máa gbà lọ́dọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Nítorí wípé mo fi sin lọ́hùn ni. Àníyàn mi kì í ṣe láti pé lódodo mo fẹ́ fi di billionaire, ṣùgbọ́n mo fi sin lọ́hùn látara ẹ̀. Mo dẹ̀ mọ àwọn èèyàn tó ṣe wípé látara iṣẹ́ tí mo ṣe yẹn ní 94, 95, 96 yẹn làwọn fi jẹ́ èèyàn lénìí. Sheik, irọ́ ni mò ń pa, Sheik Iskil Lawal tó jẹ́ Ṣúgà.
Ṣúgà. Wákìlì gbogbo Yorùbá.
Wákìlù Mùsùlùmí Yorùbá Ẹdùn, ẹbí wọn léèrè Níbi tí mo ṣe iṣẹ́ yẹn dé, ń ṣe ló yẹ kí government máa fún mi ní one ticket yẹn every year, nítorí pé tí any state ní Nàìjíríà tó bá ṣe fídíò hajj, èmi ni mo bẹ̀rẹ̀. Ihun tí wọ́n rí yẹn ni wọ́n ń ṣe. There must be compensation for things like this. But if our government refuses to compensate after, the Muslim community too should be able to say, "Ah, bàbá tó introduce nǹkan báyìí ẹ, Anabi Muhammad sallam kọ́ ló kọ Quran. Anabi Muhammad gba Quran ni, ó dẹ̀ gbà ní cave Hira, àbí? Anabi ṣiṣẹ́ tiẹ̀, ó lọ. Àwọn àlìhùmọ̀ tó dé lẹ́yìn ànábì, àwọn ni wọ́n ṣe Quran. Nínú àwọn nǹkan tí wọ́n kọ, èyí tó kọ sára ewé, èyí tó kọ sára igi, èyí tó kọ sára apá ẹranko, òun ni wọ́n padà kójọ tó jẹ́ chronological, má jẹ́ ń ṣe ìbò kéyìn mi máa ká àkójọpọ̀ Quran.
Chronological Compilation of Quran.
Compilation of Quran. Quran. Chronological compilation of Quran. Lẹ́nìí tí gbogbo àgbáyé wa mọ ohun tó ń jẹ́ Quran. Àwọn kan náà, ẹnìkan náà ló kọ́kọ́ tú Quran sí Yorùbá, ẹnìkan náà ló padà tú sí àwọn different languages. Lẹ́nìí ní Saudi Arabia, ẹ máa rí Quran ní èdè Yorùbá, bá a ṣe rí ti Lárúbáwá, ti Egypt, ti different languages ni wọ́n kọ Quran nísìn.
So àwọn kan ló kọ́kọ́ ṣe.
Àwọn kan ló kọ́kọ́ ṣe.
Bí ẹ̀yin initiate.
Bẹ́ẹ̀ ṣe Kọ́kọ́ ṣe fídíò, hajj video. If you are seeing any hajj video today in Africa, it is me.
You are the initiator.
I am the initiator. Mi ò kàn lè sọ wípé mo ṣáájú Saudi Arabia ṣe, ṣùgbọ́n Saudi Arabia ni mo ti ra kámẹ́rà Tí mo fi ṣe, léyìí tó túmọ̀ sí wípé àwọn ti ṣe ṣáájú mi.
tẹ́ fi ṣe. Ṣáàṣì lè rí díẹ̀ náà fídíò yẹn àbí kò sí mọ́?
Ó wà, mo ní.
But torí VHS ló máa wà.
Orí VHS ló wà, but mo dá méjì kan sórí DVD tí ò báyìí tí ì fọ́. Tó bá a ṣe ń sọ yìí, tí n bá fi pè, tá a bá fi pè, tá a fọn rere síta, àrínú àwọn tó ní gbogbo àti ẹ̀rí àwọn àrí ní Pilgrims Board. Tá a bá dé Ogun State Muslim Pilgrims Board, àṣírí ńbẹ̀, torí wọn ò lè lò tán.
Ó pọ̀.
Ó wà ńbẹ̀ tí wọ́n ń fáwọn alálàájì, ṣe bí wọn ò lè fún wọn tán.
Now, bí yẹn ṣe jẹ́ nìyẹn. Ìgbà tó wá mú yín Saudi yẹn, kí ló ń ṣe?
Nígbà tí wọ́n mú mi, wọ́n ní àwọn bàbá Khalif Balógun, àwọn bàbá Dr. Lateef Adégbìtẹ́ àti àwọn tí mo lè rántí nìyẹn. Níbi tí wọ́n mú mi, tí wọ́n dá mi jókòó yẹn, mo wá àti àwọn bàbá Kamaldeen Kuti, bàbá wa Dr. Lẹ́ṣí, wọ́n wá lọ bá mi pè wọ́n wá pé tó wọ́n ti mú Pópóọlá o. Saudi ọlọ́pàá wọn ò kì í mú yàn gírígírígírí. Mo kàn rọra jókòó, wọ́n ní bismillah, mi ò dá wọn lóhùn. Àwọn alájà tí black, àwọn alájà ẹgbẹ́rúngbé, àwọn tí mo fi ṣe màmá, àwọn alájà Bọ́lá Ayọ̀rìndé, gbogbo ẹsẹ̀ gbogbo wọn ti pé. Báwo ni wọn náà ṣe ṣe tó fi rí ẹ mú? Mo ní mi ò mọ. Mo wá gbé kámẹ́rà mi báyìí, oní case ni, mo wá gbé mọ́ra báyìí, mo jókòó. Àti mo jókòó ní yàrá mi, wọ́n wá ń bi mí léèrè wípé kí làwọn nǹkan tó wà nínú téèpù tí mo ti record, pé ṣé kò sí káàbà ń bẹ? Mo ní kò sí káàbà ń bẹ. Ṣé kò sí ibi báyìí ń bẹ? Mo ní kò sí bẹ. So gbogbo ibi tó jẹ́ ibi mọ̀nú lásìkò tá à ń sọ yìí o, tán bá mú yàn fún nǹkan yẹn o, death sentence ni.
Ó dẹ̀ wà ń bẹ̀.
Kò sí ń bẹ̀, nítorí wípé mo ti tẹ̀lé òfin yẹn. Àwọn èèyàn wa ni mò ń yà. Mo wá lọ sí Ministry of Hajj, mo lọ gba footage Àràfá.
Kaaba, tawaf, àwọn yẹn ni mo fi build. That is lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ni mo lọ gba àwọn yẹn. So kò sí ń bẹ̀ lẹ́yìn láti ìgbà yẹn. Kò sẹ́nìkan tó lè fọwọ́ sọ̀yà pé òun lè gbé kámẹ́rà wọnú Kaaba. Ìta la lè dúró fíìmù, even tẹ fíìmù tẹ fóòmù tẹ gbé dání tá a dẹ̀ ti ń yà nù Kaaba ń sìn.
Gbogbo ìgbà yẹn.
Ní gbogbo ìgbà yẹn, ẹ̀dá kan ò tó bẹ́ẹ̀ o.
Kí ló ń wá ṣe fún yín? Ẹ̀ tí ì sọ o.
Kò sí tó ṣe fún mi.
Wọ́n
Wọ́n sì sí kámẹ́rà mi, wọ́n ní pé kí n sì máa lọ, wípé wọ́n á padà pè mí. Ṣùgbọ́n Ogun State Government rìn sí kinní yẹn pẹ̀lú National Hajj Commission nígbà yẹn. Wọ́n rìn sí pé gbogbo tó wà ní, wọ́n lọ screen kámẹ́rà mi, wọ́n screen àwọn ohun tó wà nú ẹ̀, wọ́n dẹ̀ rí wípé àwọn pilgrims lẹ́mo yà àti bọ́n ṣe wà nínú plane bá a ṣe kúrò ní Ìkẹjà lónìí.
ẹ̀yà
Wọ́n dẹ̀ dá padà fún.
Bí ọ̀rọ̀ àjì ṣe jẹ́ nìyẹn.
Kódà níjọ́ tó máa dá padà fún mi, Alhaji Hafiz Ọ̀rúnṣolú wá pè mí lóru nínú àwọn tá a jọ ń ṣe tí wọ́n ń gba èròǹgbà yẹn nìyẹn. Òun ló wá pè mí lóru pé Pópóọlá, wọ́n ti gbé kámẹ́rà ẹ dé o, Pópóọlá, wọ́n ti gbé kámẹ́rà ẹ dé o. Bẹ́ẹ̀ gbogbo àsìkò yẹn, nínú ìrònú àti ìdùnnú ni mo wà, tí n gbọ́dọ̀ sọ pé mo wà ní ìbànújẹ́. Níjọ́ Àràfá, mo bọ́ sí, nígbà tá a dé Múnà, mo kúrò nínú tent báyìí, mo lọ jókòó síta báyìí, mo wá ń sunkún pé Ọlọ́run, tí ẹni mo fi kinní yìí ṣe, kí ló dé tí yàfi wá máa jẹ mí? Níbi tí mo jókòó sí, bọ̀bọ̀ ẹnìkan wá padà wá jókòó tì mí. Àṣì ẹni yẹn gangan ló wà in charge of information, tó wà in charge of hajj information. So ẹni yẹn ló bi mí pé kí ló dé tí mò ń sunkún níjọ́ Àràfà. Mo wá ń ṣàlàyé fún pé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ sí mi. Ó wá fún mi ní káàdì pé kí n after Àràfà kí n wá rí o. So after Àràfà ni mo lọ bá ẹni yẹn. Lẹ́ni yẹn wá ní pé kí n lọ síbi báyìí, kí n lọ síbi báyìí, kí n lọ, ni mo fi rí àwọn footage tí mo sọ yẹn, ni mo fi rí gbà.
Bó ṣe jẹ́ nìyẹn.
Náà.
Now, ẹ jẹ́ á padà sórí ọ̀rọ̀ iṣẹ́ rédíò. Ṣóun lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ kẹ́ tó yí sí music, àbí?
Ah, iṣẹ́ rédíò ni mo kọ́kọ́ ń ṣe.
Ẹlẹ́yin lẹ ń ṣe.
Bójú Rí, Bójú Rí ni title program.
Kò wá tí ì sẹ́ni tó ṣerú ẹ̀ rí
nígbà yẹn.
But lẹ́nujọ́ mẹ́ta yìí, mo ṣe interview fún Mìmí Ayé.
Kọ́lá Ọláwuyì ló dá ìrírí ayé lẹ̀, no controversy.
Ṣé wọn sọ rírí ayé tẹ́lẹ̀ kí Kọ́lá Ọláwuyì tó bẹ̀rẹ̀?
Ta ló ń sọ?
Mo dẹ̀ pàdé bàbá kan n'Ìbàdàn. Bàbá yìí Ológbòjò.
Wọ́n bẹ̀rẹ̀ pé èèyàn máa sọ ìrírí ayé.
Wọ́n làwọn kọ́kọ́ ṣe. Bó ṣe é ṣe kó jẹ́ Kọ́lá Ọláwuyì gbọ́ngbà táwọn ń ṣiṣẹ́ ní rédíò Nàìjíríà gẹ́gẹ́ bí staff.
Aláhùlalim, aláhùlalim, aláhùlalim. Èyí tèmi mọ̀ lèmi sọ yẹn, èyí tí mo mọ̀, torí mo mọ̀ yìí pé lẹ́yìn tí wọ́n ti rédíò Nàìjíríà Abẹ́òkúta ní 1985 ní ìrírí ayé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní rédíò Nàìjíríà Ìbàdàn. Wọ́n dẹ̀ kó téèpù rédíò Nàìjíríà láti bí wọn kò lọ sí. Kódà èmi ò gbọ́, kì í ṣe pé mi gbọ́. Ọláníyì, ah.
Babátúndé.
Babátúndé Ọláníyì.
Tí ò common.
Tí ò common ló pe àkíyèsí mi sí pé, ah, ṣé orí ní ìsìn adẹ̀ ní kó máa bọ̀ ní rédíò Nàìjíríà. So a ní ọmọ ọ̀bọ̀ ńbàdàn, kájọ wà ńbàdàn ní ìsìn, wo prógráàmù rẹ ni wọ́n ti ń ní.
Ta ẹnu ta làwọn ti gbọ́ tán fi sọ fún yín?
Ṣé bá àjọ ṣiṣẹ́ rédíò Nàìjíríà Abẹ́òkúta
ẹnu ta làwọn ta ló ń sọ?
Nígbà tó gbọ́ ní ọ̀dọ̀ orí Kọ́lá Ọláwuyì, ìgbà yẹn ló máa ń ṣe ọmọ àkọ́kọ́ ṣe ẹranko, ìtàn ẹranko, ẹranko kan ń bá kan ṣe bákan bá ṣe bákan bákan bákan. Kì í ṣe pé mo gbọ́, mo ṣẹ̀ṣẹ̀ wá lọ Ìbàdàn torí màmá mi ló ń ta oúnjẹ ní UCH canteen gbà yẹn. Mo ṣẹ̀ṣẹ̀ wá lọ Ìbàdàn ní one Saturday, torí àárọ̀ Saturday ló máa ń ṣe. Mo wá lọ Ìbàdàn jọ Friday, mo wá tune sí rédíò, mo wá gbọ́ and mo dey pray fún, I pray for him.
Ṣé gbogbo ìgbà tán wà láyé yẹn láǹfààní àti rí wọn dáadáa?
Èmi àti a close.
Kọ́lá Ọláwuyì.
A close díẹ̀ because mo ní phobia fún nǹkan kan. Téèyàn bá súnmọ́ ẹni tó ní orúkọ jù, tí ìwọ náà dẹ̀ jẹ́ èèyàn kan náà, tí ìwọ náà dúró láàyè ara ẹ, tendency wà kí ẹnìkan kó ní ìlara fẹ́nìkejì, right? Bí àpẹẹrẹ, èmi àti Bíọ́dún Ògúndípẹ̀ close gan láti NTA Abẹ́òkúta between 1979, 80, 81.
Sí 82 tí mo kúrò ní NTA Abẹ́òkúta tí mo lọ sí OGTV nígbà tí wọ́n dá OGTV sílẹ̀. Láti OGTV wá sí Radio Nigeria Abẹ́òkúta as a pioneer staff. Pioneer staff NTA Abẹ́òkúta ni mí, pioneer presenter, newscaster pẹ̀lú OGTV ni mí, pioneer presenter, producer and newscaster ni mí ní Radio Nigeria Abẹ́òkúta. Pioneer, pioneer, pioneer. Ṣùgbọ́n akádàrá olúwa oníkálukú ti dúró. So ẹ̀mí àti Kọ́lá Ọláwuyì, nígbà tá a dábẹ́òkúta náà la bẹ̀rẹ̀ sí Ṣe Friday máa ń wà ńbẹ̀ nígbà míì, máa kàn kí, torí news tèmi ní ìgbà yẹn, ó máa ń bọ́ sálẹ̀ Friday, news aago 9.
ṣe.
News, èmi ni máa kàròyìn aago 9 OGBC lálẹ́ Friday ńgbà yẹn. So a máa ríra, a máa kíra wa.
Ṣe sọ fún wọn rí pé nǹkan tó ń ṣe yẹn ti kọ́kọ́ ṣe?
Ah, mi ò ń sọrú ẹ o. Tí n bá ti sọ, mo ti ṣe lára.
Bọ̀tẹ́ mọ̀ lọ́kàn yín.
Mo mọ̀, ó dẹ̀ possible kóun náà mọ̀, toró refine ẹ̀, ó fine, ó dáa ju tọ̀dọ̀ mi lọ. Ó refine ẹ̀, ó dáa ju tèmi ń ṣe lọ. Eh? But later mo padà gbé ihun tó jọ bẹ́ẹ̀ wọ OGBC.
Kí lẹ pè yẹn?
Jẹ́jẹ́ láyé.
Ah.
Jẹ́jẹ́ láyé.
Tẹ́lẹ̀dá làṣẹ.
Ló padà di tẹ́lẹ̀dá láṣẹ.
Sẹ́yìn lẹ tún initiate?
Èmi náà, Kọ́lá Adélẹ́yẹ gbà lọ́wọ́ mi nígbà mo lọ Mọ́kà ní nineteen ṣe 95 or 96 ní Kọ́lá Adélẹ́yẹ gbà á.
Ẹ̀yin lẹ tún initiate?
Kéèké ni mo ṣe, kéèké, kéèké ọ̀gá wa Kẹ́hìndé Adéníyì. Tẹmọ̀ téèyàn bá ń lọ leave, téèyàn bá ń lọ leave, mi ò ń ṣe permanent staff OGBC o, mi ò ń ṣe permanent staff o.
Freelance ní.
Freelance ni mo ṣe lọ́dọ̀ wọn o nígbà yẹn, because I am into other things. Mo ṣe video coverage, so mi dẹ̀ fẹ́ nǹkan tó máa disturb owó tí mo rí fi gbọ́ bá family mi. So mo ń ṣe program kan, Ìyá Àdùnní, Bàbá Àdùnní, pẹ̀lú mo pé Ọmọlẹ̀yẹ àti àwọn ọmọ kan, ìyàwó mẹ́ta mo sáà ní lórí program yẹn.
Ọmọlẹ̀yẹ.
Nínú àwọn programs tó láàmì laaka tó jẹ́ program ilé ni. Pẹ̀lú program yẹn.
Jẹ́jẹ́.
Jẹ́jẹ́ láyé.
Ṣóun náà sọ di jẹ́jẹ́ ni irọ́?
Olóko á padà sọ di jẹ́jẹ́ nirọ́ nígbà tẹ́mi fi program yẹn lẹ̀.
But ìgbà tẹ́yìn sọ, sẹ́yìn náà máa ń form rọ́?
Èmi ò form rọ̀, I go into nitty gritty.
Kí ló wá dé tán pè jẹ́jẹ́ ni irọ́?
Nígbà tẹ́mi lọ Mọ́kà, mo fi program méjì lẹ̀, méjì tàbí mẹ́ta mo fi lẹ̀ fún KK. Mo máa a máa ń script ni. Bóyá tí n bá túlé, bóyá mo sì lè rí script. Mo fi lẹ̀ fún KK, KK gbé fún Kọ́lá Adélẹ́yẹ, nítorí Kọ́lá Adélẹ́yẹ good ní n tó ń pè ní jingles. Ó dẹ̀ súnmọ́ KK, so KK ló wá gbé fún Kọ́lá Adélẹ́yẹ. So nígbà tí máa ti mọ́kàdé, tí mo lọ bá KK wípé, "Ah, mo ti dé o, mo fẹ́ gba program mi padà." Èmi àti KK dápàrà kan kí n tó lọ Mọ́kà. Ọdún yẹn wọ́n gbé Mọ́kà ní 120,000, 120,000 lówó Mọ́kà. Ọ̀gá wa ní irú 120,000 tí mo fẹ́ kó lọ Mọ́kà yẹn, tí mo fẹ́ lọ fi ṣe sightseeing, wípé kí ló dé tí mi kó wá ká fi ṣe business? Torí mo introduce wọn sí musical concert kan, musical carnival tí wọ́n máa ń ṣe, musical carnival tó gùn rédíò ń ṣe ń gbà yẹn. Èmi ni mo introduce wọn sí nígbà yẹn, pé kí ló dé tèmi ò kó owó yẹn wá kí n jẹ́ ká fi ṣe ṣiṣẹ́ ìmọ̀ ní à téèyàn bá lọ Mọ́kà, ó lè padà rí 240,000, ó lè rí times two, times three. Ọlọ́run ọba ló ń sọ ẹ̀dá ní Ẹ̀ san o. Gbà tí mo wá ti mọ́kàdé, mo wá ní, "Ọ̀gá, ọ̀yá, mo fẹ́ gba program mi." Ó ní, "Ẹ̀, mo fẹ́ test mọ́kà yín yẹn náà, mo fẹ́ wo bó ṣe fẹ́ rí 240,000 double 120. Ṣé bó ti ná 120 ẹ̀ tán nìsín mo fẹ́ rí?" Not knowing wípé free ticket government ni mò ń lò láti fi ṣe video coverage.
Náà bá gbé fún yín mọ́.
Kò wá gbé fún mi, wọ́n wá gbé fún. Ok, ah, mo sáà dẹ̀ ń ka news mi lọ, mo dẹ̀ ń ṣe bàbá àdùnní, ìyá àdùnní, mo ń ṣe lọ, mo ń ṣe òwúrọ̀ lọ́jọ́, mo ń ṣe lọ. All of a sudden ní Kọ́lá Adélẹ́yẹ ṣe program yẹn. Ah, akọ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí gbọ́ Jẹ́jẹ́ Nirọ́. Mo wá ń béèrè lọ́wọ́ yẹn pé kí ló ń jẹ́ Jẹ́jẹ́ Nirọ́? Ní à program kan ni wọ́n ṣe wípé kinní kan ayan ó ṣe kinní kan kinní kan. Ah, mo ní concept ẹni yẹn gbé kalẹ̀ ló yàtọ̀ létí àwọn tí wọ́n gbọ́, pé bóyá àgbékalẹ̀ ni òye àwọn tí àwọn èèyàn. Ẹnìkan ló dẹ̀ máa bẹ̀rẹ̀ orúkọ yẹn Jẹ́jẹ́ Nirọ́ yẹn kó tó di ohun tó máa tọ̀. Ohun tó wà ní iṣẹ́ wa nìyẹn o. Is somebody that will drop it tó máa fi tàn. Gbàdó dẹ̀ di wípé wọ́n fẹ́ reform ẹ̀, wọ́n ní kí n wá gbà padà. Sẹ̀míù Karim wípé kí n wá gbà padà. Mo ní, o gbọ́, mi ì lè gba program yẹn padà, mi ì lè, kò sí bí mo ṣe fẹ́ reform ẹ̀, kò sí bí mo ṣe fẹ́ reform ẹ̀. Ó better kan gbé fún ẹlòmíì. Wọ́n ṣe àtàná máa wá gbé fún. Mo ní, ó ìmọ̀ yìí ṣì wà náà. Moruf Adegboyega is another good promising star now. Adẹ̀ ń sọ pẹ̀lú Tọ́ba Ọ̀pálẹ̀, ẹ jẹ́ ká reform ẹ, jẹ́ ká reform, don't bring me in into it. Moruf Adegboyega, ìbẹ́ mi lè mímú wọ mo dábẹ́kúta láti ṣeun, èmi mo mú dógùn rédíò.
Ah.
Ewì náà ní kó wá ké.
Ẹ ti try.
Ṣe rí, mò ń sọ pé tí n bá sa tá a bá sọ, àwọn èèyàn dìde látara mi gan-an, ṣùgbọ́n mi ò ní kí ẹni bá mọ̀ ọ́ Ọlọ́run, ẹni tí ò bá mọ̀ ọ́ Ọlọ́run. Ṣùgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà máa ń fún mi ní respect kan. Ẹni tó introduce Mọ̀rúfú ọmọ ọ̀dọ̀ àgbà sí mi ṣì wà láyé, Ìyálájẹ́ ni wọ́n ń pè ní Ṣìún. Ó pupa dáadáa báyìí. Òun ló introduce ẹ̀ sí mi. Òun làwa máa ń lọ ṣe fàájì lọ́dọ̀ ẹ̀. A máa kó làbẹ́kúta lọ Ṣìún lọ ṣe fàájì látàyè ìgbà tá a ti wà ní rédíò Nàìjíríà. Òun ló introduce Mọ̀rúfú sí ọmọ ọ̀dọ̀ àgbà sí mi. Gbẹ̀ngà Adébáyọ̀ Ládùn ní ìmálà ẹ̀ta, ọmọ kò bí ẹyẹ sọgí, ẹ̀ṣà ògbìn ara ògbójò. Ọmọ mi dáadáa ni o, ọmọ mi dáadáa ni, ọmọ mi dáadáa ni. Ìmálà school tó lọ ní Ìmálà ni mo ti mọ̀, ni mo ti pàdé ẹ̀, torí ọ̀rẹ́ ìyàwó mi kan, ó lọ ṣe teaching practice ńbẹ̀. Wọ́n dẹ̀ ń ṣe bóyá literary and kìíní kan gbà yẹn. Oh, very beautiful rendition tí mo gbọ́ àwọn nǹkan tó ń sọ. Ah, ó yẹ kí wọn náà lè sọ̀rọ̀ lórí rédíò, súnmọ́ àwọn èèyàn. Ó dẹ̀ wá.
Bàbá Adéyẹmí náà sọ fún wa.
Máa gbọ́, á dẹ̀ wá, ẹni kó lọ bá bàbá Adéyẹmí.
Wọ́n ní bàbá Adéyẹmí rí àwọn ni o.
Alàgbà Yẹmí Adéyẹmí wá, tí bàbá yẹn fi rí mi pé ìwọ ọmọ yìí, ah, ń bo ni wọ́n ń gbé? Mu ní à, èmi wá látàbẹ́kúta, mo wá kàwé ń bí ni o. Ọmọ bo ni ẹ? Mo ní bí yìí náà ni wọ́n ti bí wa, ṣùgbọ́n Abẹ́òkúta ni base wa. Bóyá ní kí n wá bá wọn ológun rédíò nìyẹn, bí mo ṣe wá nìyẹn.
Mo gbọ́ interview yẹn, ó sọ dáadáa, ó sọ dáadáa, kò dárúkọ mi. People don't celebrate people while we are alive, but the history is always there. The history is always there. It can never be changed. You cannot adulterate it. The history is there. Nígbà tí mo máa bẹ̀rẹ̀ kí ni nǹkan, èmi àti alájọ ń ṣe kí ni nǹkan, he came on kí ni nǹkan through me. Tó bá lọ, tí n bá lọ kéwì, á sọ fún yín náà, á sọ fáwọn èèyàn. Tí n bá lọ kéwì, máa lọ pè é, àjọ máa lọ kéwì. Ó sọ ńjọ́ kan, ó ní, "Bùrákọ́lá, ẹ̀yin lẹ mú mi mọ àwọn èèyàn ńláńlá lábẹ́òkúta."
Látara kíni? Látara wípé àjọ a máa ń jọ lọ kéwì kiri, àmúlà máa jọ lọ kéwì. Ńgbà tí màmá Bọ́lá ọ̀kan láwọn.
Ìyá Táyé, ìyá Kẹ́hìndé.
Ìyá Táyé, ìyá Kẹ́hìndé, lèmi pẹ̀lú wọn kọ́kọ́ jọ ń ṣe Kí ni Nǹkan. Ńgbà tí mo design Kí ni Nǹkan, èmi mo design Kí ni Nǹkan as a dual presentation program. Bẹ́ẹ̀ tí ńgbà tí mo tá design ẹ̀, obìnrin wo la fẹ́ máa lò? Mo ní, ah, obìnrin ni mo fẹ́ kí kó jẹ́ male and female, but ọkùnrin kan, obìnrin kan, but kò sóbìnrin tá a fẹ́ lò. Àwọn náà ni wọ́n ní good kíní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tá a nígbà yẹn, English ni wọ́n ń kà. Màmá tá a bá tún lò, màmá Dínà tá a bá tún lò, màmá Dínà, iṣẹ́ ti pọ̀ jù lọ́wọ́ wọn. Ni wọ́n bá ní kí màmá táyé, kí èmi àti màmá ọ̀kan láwọn kájọ máa ṣe. Ẹ̀dìgbà tó dé stage tó wà stressful fún màmá láti dé studio nífẹ̀ẹ́ rẹ̀, torí aago 2 òru, aago 3 òru náà máa wá gbé wa. Ni màmá wa sọ wọn pé, ah, iṣẹ́ yẹn ó le jù o. Ó dáa, ta la wá fẹ́ lò? Èmi ni mo sọ fún wọn wípé ẹ jẹ́ ká lo Gbénga Adébáyọ̀, pé ọkùnrin kan, obìnrin kan ni mo ṣe tẹ́lẹ̀, bẹ̀tẹ̀ ẹ jẹ́ ká kú lo ọkùnrin ọkùnrin méjì. Gbénga Adébáyọ̀ dẹ̀ come on program, ó dẹ̀ ń ṣe dáadáa. Mariam Boy, ó dẹ̀ ń ṣe dáadáa, ṣùgbọ́n kò sí kó má sí ẹlẹ́kọ̀ọ́ o. Nígbà tó dijọ́ kan, àwọn ẹlẹ́kọ̀ọ́ kọ́ ó kàn ṣe mo process tá a fi ń ṣe program tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó kàn bẹ̀rẹ̀ sí, ó kàn já ọ̀rọ̀ gbà mọ́ mi lẹ́nu. Mo ní, "Gbénga, kí ló ń ṣẹlẹ̀?" Ah, oníṣẹ́ nìkan lè fẹ́ máa sọ̀rọ̀ ni.
Ẹ́n?
Ah, mo lókè, mo lájọ máa sọ̀rọ̀ náà ni. Tó bá jẹ́ ẹlòmíì ni, ìyá á dìjà, á bà program yẹn jẹ́. Àwa èmi àti ẹ̀ wá jókòó, àwa refine program yẹn, àwa design ẹ̀. Kò síbi tó ti ń gbọ́ Kí ni Nǹkan nígbà yẹn.
Bẹ́ẹ̀ni. Bí yẹn ṣe jẹ́ nìyẹn. Ọláníyì Ọdẹ́jàyí ń kọ́?
Bàbá àbèjì. Àwọn Ọláníyì Ọdẹ́jàyí jẹ́ bàbá ẹnìkan tí ó ní very good control of Ẹ̀gbá dialect. Wọ́n ní very good control of that language and that dialect. Ó gbọ́ èdè Ẹ̀gbá yẹn gan. Èdè Ẹ̀gbá yẹn lọ́dẹ̀ ṣe fi ń ṣe program wọn.
Ah, Kọ́lá Pópóọlá Alá.
Bàbá aláṣekábọ́ téńpélé.
Làgbà yìí.
Àrèlàgbà yìí, ará ọjọ́ wọn. Ṣùgbọ́n nígbà tí mo wà lóGBC o àti Rédíò Nàìjíríà, ọmọ olúgun àṣìlè ni o, òríkẹ́sìnrómọ̀ ó tó tí dùn ìmọ̀ọ́mọ́ kó ìta ni ọba ń jó, olúgun ń jó tí ò ní folúgùn sílẹ̀ láwo tọba jíbóṣe olómìnir dé rálá. Kò sí rédíò station tó wà lábẹ́òkúta tí n ti ṣe program, kò tí ì sí.
Paramount ńkọ́?
Paramount, mo ṣe program Paramount. Kódà mo bá wọn kà nínú kí n tó ń kà ní fẹ́ tó ń news tó ń kà ní fẹ́ Ajá balẹ̀.
Ajá balẹ̀.
Kódà wọ́n ń pè mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ àfo garanto.
Àfòròyìn.
Àfòròyìn, ẹ bẹ̀rẹ̀ la fún àfòròyìn. Èmi ò ń translate ìròyìn kí n tó kà á.
Lọ́wọ́ kan ni.
Èmi á gbé bulletin ma. News ní tone.
Eh?
News ní tone. High pitch ní news.
High pitch.
High pitch ní news. Program is solemn, low pitch. Bó bá ṣe wùn ẹ́ ló ṣe lè sọ̀rọ̀, but news just ka. Ẹ kúrọ̀lẹ́ o, èyí ní ìròyìn tó ń dé sétí gbọ́yìn láti iléeṣẹ́ rédíò ìpínlẹ̀ Ògùn, Abẹ́òkúta la ti ń ròyìn látẹnu Kọ́lá Pópóọlá. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà. Kasnati Sugar ló gbé Kọ́lá Pópóọlá wọ ààfin Aláké lónìí láti lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ tó láàmìlaaka. Wo pitch tí mo fi gbé yẹn, wo pitch yẹn. Pẹ̀lú ìfà tí n bá fẹ́ ṣe ní program èyí àrà, Kasnati gbé Kọ́lá Pópóọlá wọ ààfin Aláké o, oníkó wá ṣe program.
Music á lọ sókè, ó yàtọ̀.
Ó yàtọ̀. Ẹ̀yin tí ẹ bá generation wa lò, ẹ̀yin lẹ mú nínú wa bẹ́ẹ̀ tí ẹ rí àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dé yẹn. Ah.
Bàbá, ṣé mi bá generation yín lò ní?
Ó bá ah, Kasnati.
Ẹ.
Kasnati ọmọ ni. Ah, wo bí tó o bá yọ. Ah, wo bí tó o bá yọ. You steal the show. Ó dazzle anybody.
Ah ah.
Ó gbé ọpọlọ yọ. Ihun tó ń pè ní broadcasting ní ọpọlọ, iṣẹ́ ọpọlọ ni. Èyìnbó kì í san owó agbára, owó ọpọlọ lèyìnbó ń san. In broadcasting, they don't need your certificate. Nobody needs your certificate. Nígbà tá a wà ní Radio Nigeria, NTA Abẹ́òkúta, NTA Ìbàdàn, NTA Abẹ́òkúta, school cert wa náà la fi wọlé. We are trained on the job training. 1975 ni mo bẹ̀rẹ̀ broadcasting now. I was still in secondary school. I was in secondary school when I started broadcasting in 1975. Class wo ni mo wà? Class kí ni mo wà? Form kí ni mo wà 1975? Lárìndé Akínlẹ̀yẹ wálé ìwé wa lórí mi tí mò ń perform now, orí mi tí mò ń perform níbi tá a ti ṣe Literary and Debating Society. Lárìndé Akínlẹ̀yẹ wá fún student attachment tí wọ́n máa ń ṣe nígbà yẹn ní UI. Òun ló wá ṣe, ó dẹ̀ rí mi, ó rí àwọn nǹkan tí mo perform, ló ní, ah, ló pè mí, ló ní wọ́n need young presenter fún drama unit kan tó ń pè ní Bellows Way nìbàdàn. Ló mú mi lọ síbàdàn, lẹ́ǹtì Ìbàdàn, àwọn ọ̀gá Lẹ́kan Ládélé, bàbá Onífádé, Ìjàbádú, Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Àwọn ni wọ́n nígbà tó wọ́n máa ń pe kíní yẹn ní audition. Wọ́n ṣe audition fún mi. Wọ́n ní, "What class are you?" Mi ìfẹ́ sọ class tí mo wà ńgbà yẹn o, but I was still in 75, I was still in secondary school, Ladigbolu Grammar School, Ọ̀yọ́.
1975.
That record is there. Ẹ bá rí ọmọ Ladigbolu Grammar School kan between that time and this time, wọ́n á sọ fún yín wípé Kọ́lá Pópóọlá. Mo dá drama unit lẹ́nu school mi, drama club tá à ń jáde ṣeré kiri lọ, tá à ń lọ sáwọn schools lọ ṣe drama. Nígbà tí mo dábẹ́kúta gan, mo tún dá drama lẹ̀. Yínká Karim, YS Karim.
YS Karim.
Is one of my members of drama group, Sima Drama Organization.
Eh?
Ask him, ask him, ask him. Ṣeré ní Macjob, àṣeré ní AGGS, àṣeré l'Abẹ́òkúta Grammar School, àṣeré ní Ẹ̀gbá High School, àṣeré ní Nawarudeen Grammar School. That my drama group nígbà tí mo wà l'Abẹ́òkúta, tí mo dé Abẹ́òkúta, that was 1980, 81. Àyìnlá Òyìnkú tí mo ti dábẹ́òkúta o.
Ṣé mo gbà táyìnlá kú ni?
Àyìnlá kú ní 1980. June.
Bọ́lẹ̀ wà lọ́jọ́ yẹn?
Ngbẹ́ mo wà, sorry, May, I think May 6. Ní mo wà l'Abẹ́òkúta gbẹgbẹgbẹ yẹn. Kódà ibi ilé Àyìnlá yẹn gangan ni mo wà, nítorí pé ìyàwó kan tó yẹ kí n fẹ́, tó yẹ kó wà ní ilé mi lénìí, ilé Àyìnlá wà lẹ́yìn báyìí, ilé wọn tí wọ́n wà wájú, ọmọ bàbá onígẹdú. Má bínú o, ẹ má bínú o, ọ̀rọ̀ ló débẹ̀ o. Ìdùnnú dẹ̀ ni, torí àṣebàjẹ́ síra wa, kò ṣèbàjẹ́ sí mi, èmi náà ò ṣèbàjẹ́ sí wa sí i. Táyé ló ń jẹ́. Àbúrò ẹ, àwọn àbúrò ẹ, àwọn ẹ̀gbọ́n ẹ, àwọn àbúrò ẹ Saheed, gbogbo wa lájọ jókòó tá à ń ṣeré. Àbáyọ̀mí yẹn sì wà láyé. Ó kọ́lé sí Òkè Odò níbi ìfàjọ́ ńbẹ yẹn, ibẹ̀ ló ń gbé. Ibẹ̀ láwà náà láriwo yẹn ta. Mo dẹ̀ ń ṣiṣẹ́ ní NTA Abẹ́òkúta.
Nígbà yẹn.
Nígbà yẹn mo ti wà ní NTA Abẹ́òkúta, mo ti wà ní NTA Abẹ́òkúta. Wálé Adébọ̀wálé, news presenter, àwọn announcer wa, ìyẹn close mọ́ Àyìnlá Ọmọwúrà gan-an. Olóòwò àjọ wà ń bẹ́ẹ̀, àjọ jókòó ńgbà yẹn ni láriwo yẹn ta láti ta wá. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n bàbá wọn ti gbé bàbá lọ sí hospital Akin Olúgbadé.
Olúgbadé.
From Akin Olúgbadé, wọ́n ní wọ́n tún ti dé Ìjàyè. Ìjàyè ní Lálà ti lù. Ah, wọ́n bà Abẹ́òkúta jẹ́ ńjọ́ yẹn o.
Ṣé ẹ débẹ̀ ni lọ́jọ́ yẹn?
Eh? Mi ò dé bẹ́ẹ̀ o.
Ẹ, mo fẹ́ mọ̀ ni.
Mo ní wọ́n ní, wọ́n ní, wọ́n ní, ṣùgbọ́n wọ́n bà Abẹ́òkúta jẹ́. Àwọn tí wọ́n wọ Abẹ́òkúta. Ah! Bẹ̀rẹ̀ May 6, 1980 yẹn lọ́wọ́ ẹni bá tó wà báyìí tàbí tó jù wá lọ.
Kí ló pààyìnlá?
Ah, mi ò mọ o, mi ì sí ń bẹ́ o.
Bọ̀ kí lẹ gbọ́?
Kò sí ohun tí mo gbọ́ ju wípé Àyìnlá kú lọ o.
Irú kú wo làyìnlá kú?
Ah, wọ́n ní wọ́n ń jà.
Àwọn àti ta ni?
Wọ́n láwọn àti máníjà wọn ń jà.
Kí lorúkọ mánéjà wọn? Ṣùgbọ́n ní ìròyìn.
Oníròyìn ni mí, ṣùgbọ́n mi ò kànú ìròyìn ìjọ yẹn ní kọ́ mo kàròyìn ní ìsìn roster, torí 2 days on, 2 days off là ń ṣe ń gbà yẹn. So mo off day mi ní, off day mi ní.
Ok sir, ẹ gbogbo ìjọba tó ti ṣe nípínlẹ̀ Ògùn, gbogbo àwọn gómìnà, èwo ní iṣẹ́ yín kàn lára rí ṣó wà?
Ọlọ́run ṣoore kan fún mi. Àfihàn ìdọ́jà àìmọ̀. Àfín Kò ní dọ́jà ká má mọ̀ ọ́.
Kò ní dọ́jà.
Owó lọ́lọ́run fi jẹ mí ń yà. Gbogbo ohun tó kù láyé lọ́lọ́run fún mi, owó lọ́lọ́run ò fún mi. Bóyá mi ní ìdẹ̀bẹ̀rẹ̀ ẹ̀ lọ́wọ́ Ọlọ́run kí n tó kúrò lọ́run.
Ẹ́n?
Gbogbo gómìnà tó jọ tó lọ sí tí mi bá tí mi ò ní opportunity láti rí one on one, but there is one particular governor tó fún mi ní preference rí.
Governor wo nìyẹn?
Governor Ọládayọ̀ Pópóọlá.
Ọládayọ̀ Pópóọlá.
Èyí dẹ̀ fàárè. Èmi ní Students Union PRO Ogun State Polytechnic lọ́dún yẹn. Àwọn ọmọ school máa ń wá riot, ọmọ pé ọmọ school máa ń protest. Mi ìrántí nǹkan tá a protest fún gbà yẹn. Àwa ń rìn láti Òjèrè through wá sí Òkè Mọ́sàn. Wọ́n ti wà lókè Mọ́sàn gbà yẹn. Nínú ìrìn yẹn, ṣe mọ̀ pé wọ́n máa sọ pé kí àwa representatives of the students ká wá dialogue, pé kán ní sùúrù, kán wá kó wa wọlé. Nígbà tá a introduce ara wọn ní Pópóọlá, mo introduce ara mi as Kọ́lá Pópóọlá, the governor like Kọ́lá Pópóọlá. Ah, kí lorúkọ bọ̀dá yìí? Bọ̀dá yìí ni press secretary ńgbà yẹn. Ah, Kúnlé kinní kan, orúkọ wọn ti sá mi. Ah, Pópóọlá wo ni tiẹ̀? Pópóọlá Abẹ́òkúta. Bí mo ṣe close mọ́ governor yẹn nìyẹn.
Ìyẹn Pópóọlá yẹn.
Governor Ládayọ̀ Pópóọlá, débi pé anytime ni mo máa ń lọ sí governor's office nígbà yẹn.
Ní àkótán ẹ̀ bàbá, kó tó di pé ẹ sọ tẹlifóònù nọ́mbà yín, ẹ mo rí pé ẹ ti jẹ baálẹ̀ báyìí.
Ah, alhamdulillahi.
Baálẹ̀ bo?
Èmi ni pẹ̀lú ògo ti Ọlọ́run, èmi ni baálẹ̀ Tìgbà.
Ti gbà.
Èmi ni baálẹ̀ Tìgbà, Tìgbà Adéńyà ní Gbàgùrà. Èmi dẹ̀ ni igbákejì alága gbogbo baálẹ̀ ní Gbàgùrà. Èmi ni alága ìgbìmọ̀ tó ń rí sí àmójútó píparí aáwọ̀, yálà lórí ọ̀rọ̀ ọlẹ̀ ni o tàbí ọ̀rọ̀ oyè, ní ìgbìmọ̀ baálẹ̀ ní Gbàgùrà. Ṣé ẹ rí ẹni tí ò bá rí aṣàkọ o. Mo sọ̀rọ̀ kan, mo ní I am a fountain of wisdom in broadcasting. Iṣẹ́ tó o bá ń ṣe, tó o bá jìyà ń díẹ̀, ó ìríṣẹ́ yẹn ṣe, kì í ṣàìmọ̀ ṣe, ṣùgbọ́n àkọọ́lẹ̀ kan wà ń bẹ, oore kan máa ti bi ìyà yẹn jáde.
Bẹ́ẹ̀ni.
Oore kan máa ti bi ìyà yẹn jáde, because I don't want somebody to cheat you and I stood by you. Somebody now said that you want to block me, okay, I will have to attach you with those people that I want to punish.
Ẹ jẹ́ ká tọ́jú ẹ̀ bẹ́ẹ̀. Níparí báyìí bàbá, ṣé baálẹ̀ tí ń ṣe iṣẹ́ MC?
Ṣé MC? Kí ló dé? That's my profession. Tó bá pè mí fẹ́ MC, màá ṣe.
Ṣe máa ń múra balẹ̀ lọ́bẹ̀?
Ó depend lórí irú òde tán bá pè mí sí àti ohun tán bá fẹ́ ṣe.
Tán bá fẹ́ ṣe.
Tó bá jẹ́ pé o ní kí n wọ bí mo ṣe wà orí bí mo ṣe wá sórí program Mo mọ̀ ọmọ wá sórí program báyìí láti jẹ́ kí
Ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Ṣáwọn délẹ̀ tẹrù yín gan tẹsẹ̀yìn gan.
Pé yes, pé Mo ṣì wà in vogue.
Ó kọjá bẹ́ẹ̀. Everything ṣì wà ń bẹ̀.
Ló wà ń bẹ̀ ó pé ń ṣe gbogbo òun kò pé ó ṣì wà ń bẹ̀.
Gbogbo senapọ́n senayán mọ̀yán pẹ̀bísín tọ̀rítọ̀ Alátíkábọ̀.
Láṣìkábọ̀ tèǹpélé àrèlàgbà yìí ará ọjọ́ wọn.
Ó pé síbẹ̀.
Tó pé.
Ṣé ẹ ṣì ń kọ́ àwọn èèyàn lọ àjàbí ìyẹn o?
Mo sì ń káwọn èèyàn lọ hajj tí a bá rí wọn o. Ìdí àtìtúmọ̀ ni wípé mi ò ní health mọ́ láti máa sáré kiri lọ máa solicit bíi tàtijọ́. Ṣùgbọ́n àwọn tó bá believe nínú mi pé ah, Pópóọlá máa ń kó àwọn èèyàn ṣiṣẹ́, Pópóọlá ó máa ń tọ́jú àwọn arúgbó, torí arúgbó ni mo máa ń gbà jù, arúgbó ni mo máa ń gbà jù, pé ó máa ń tọ́jú àwọn èèyàn. Ah, ẹ jẹ́ kí n irú last year mo sì mú arúgbó méjì mẹ́ta kan lọ ṣe. Ah, ẹ ṣe mí lóore, kò sí ohun tó burú nú ẹ, ẹ̀tọ́ mi ni.
Ẹ sọ tẹlifóònù nọ́mbà yín.
Ẹ́?
Ẹ sọ tẹlifóònù.
Kódà gan, mo retí kí Ṣẹ̀fíù sọ pé bàbá, bàbá Popes, ẹ send account number yín. Máa jù sí yín.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Wọ́n lọ́hùn.
Ẹ sọ sórí íńtánẹ́ẹ̀tì, ẹ sọ àkáǹtì yín sórí íńtánẹ́ẹ̀tì.
Account number mi.
Tẹlifóònù ẹ kọ́kọ́ sọ, àkáǹtì yẹn sáré wá sí i lórí. Ẹ sọ tẹlifóònù nọ́mbà yín náà.
Telephone number mi, 08037196869, 08037196869.
Tóun náà ní WhatsApp yín?
Ó ní WhatsApp mi.
Ẹ wá pa account number.
02
02.
96.
96.
94 7243, Wema Bank.
Orúkọ olúwa ń bẹ̀.
Pópóọlá Kọ́láwọlé lè Akeem náà dẹ́ bá ń bẹ̀.
Ẹ ṣé.
Ẹni bá mọ̀ mí nílé Akeem gan pàápàá, ó ti mọ̀ mí láti kékeré.
Ẹ ṣé gan gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí. Mo rò parí ọgbọ́n kan àti ẹ̀kọ́ kan kọ́ nínú ìfọ̀rọ̀wérọ̀ tá a tún ṣe. Ẹ ṣé bàbá o, àgbà yín á túbọ̀ dálẹ̀ fún wa o.
Aláǹgẹ̀rẹ̀